Ṣe mí o, ogun tí dé bòde, gbogbo amójútó wa o, Èkìtì ń gbóná sẹ́mà. Ẹ jẹ́ ká múra sílẹ̀ o, ọ̀nà àbáyọ ni ẹ wá o. Fúlàní tó ti dé o, Yorùbá ẹ máa sùn, Buhari ń kó wọn dé o. Ọ̀ràn gidi máa ní o, ọ̀nà àbáyọ ni ẹ wá. Làpálàpá níbẹ̀rẹ̀ tán mọ́nà.
Ẹ fi ní síwájú náà.
Ẹgbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ bá ti ń tàkan nìkan ń rú.
Ṣẹ́gi lọ́rọ̀ ní òkú.
Ogun ń kànlẹ̀kùn, ìjàngbọ̀n ń bọ̀.
Kí ni gbogbo ilé ẹ̀sìn ẹ kó?
Ajá tó bá létí ló ṣe é fìfẹ́. Kò ní gbọ́ fèrè ọlọ́dẹ.
Ẹgbẹ́ ní òmìnira.
Àkísà tó bá ti dágbére àkìtàn.
Ewo.
Ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró.
Ìjọba kó dá.
Àlàsí kolókolò máa rọra ṣe.
Sílẹ̀ ń gbọ́.
Láàrin ìkà, láàrin ọ̀tá ló gbé kọ́lé.
Àárín wọn ni.
Àlàsí kolókolò máa rọra ṣe.
Àti ẹsẹ̀ mélòó.
Ṣe gbé àlàsí kolókolò rẹ́ni kìlọ̀ fún tiẹ̀ gbó múlẹ́tìkà.
Ó tún yọ̀.
Kọ́ máa rọra. Tóbi àti ẹ̀ ò tí ì dègbò tí wọ́n fi ké sólúgànbẹ.
Ẹ kó kí
Àfàìmọ̀ ní ti Yorùbá ò tí ì bọ́ sórí o. Àfàìmọ̀ lọ́mọ yẹwà ò tí ì rìn òwò wọ́jà.
Yóò bá ìgbà.
Àti ọ̀rọ̀ àdá lásán. Fúlàní ti kẹ́ra wọn kalẹ̀ bí ìbọn.
Olódùmarè.
Pẹ̀lú àwọn jágámù. Ọ̀pọ̀ ìbọn tí ń wò rírí.
Àwọn ẹ̀kọ́
Yàtọ̀ sínú sinimá. Wọ́n ti ń wọlé kẹ̀tíkẹ̀tí láti Mali, Niger àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àlọ́ lámọ̀. Tíkẹ̀tì lọ dàwọ́.
Níbo ni Yorùbá fẹ́ sá lọ?
Níbo la fẹ́ sá lọ?
Níbo ni Yorùbá fẹ́ sá lọ?
Kọ́ ọ̀rọ̀
Bẹ́ẹ̀ mo sì pariwo pariwo.
Lọ́gọ́ tán.
Àkàndá mo kékeré mo sá lọ sá lọ. Adìẹ kì í lóye nílé àfi tó bá gbọ́dọ̀.
Òní bá bùgbà lọ.
Àwọn kárí ni lónìí, kárí ni lọ́la, ọmọ síyan bọ́lá.
Èdè yóò ní.
Kì í jẹ́ ká jọra ẹni lójú ẹlẹ́gbẹ̀rẹ́.
Àkàndá.
Àjàó àró Awíkóńkó sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Ọba gbọ́dọ̀ bá
Ọ̀rọ̀ àgbà lọ̀rọ̀ tó bá tẹnu Àkàndá jáde.
Bẹ́ẹ̀ ṣe rí.
Bí ọ̀tá egbò yóò ta ìlú kókó.
Ìṣẹ̀lẹ̀ ni yóò ṣẹlẹ̀.
Bí ọ̀sẹ̀ lálọ́ yóò ṣe lábọ̀ dandan ni.
Ìdẹ̀rẹ̀ kó sá
Gbogbo ìṣẹ̀dá tó ń gbé kí Àkàndá ń wí. Wọ́n fún un lọ́dún 2 sí 3 yóò fi gbogbo ọ̀nà.
Yóò dájọ́ ẹlẹ́dú.
Kọ́ atán bí o.
Ó tọ́ po.
Ọ̀tàn bí ọ̀tàn o. Ọ̀tàn bí ọ̀tàn o. Kùrùkẹrẹ kùrùkẹrẹ ọ̀tàn kò. Ọ̀tàn bí ọ̀tàn o. Gbogbo ẹ̀yin ṣé wàhálà sí Buhari.
Ṣé wàhálà sí ọjọ́ rí.
How market Gbogbo ẹ̀yin àbúrò Buhari, gbogbo ọmọ next level.
Ẹ̀yin tó bá market
Àní ọmọ dìbò fún Buhari ẹgbà.
Bàbá akẹ́kọ̀ọ́.
Ẹni yóò mú edé next level.
Ẹlẹ́lẹ́sì kan ló
Tó ti wá mú edé next level ọ̀hún.
Bá ti kọ́ wá.
Ló ní àyẹ́ńdà ẹlẹ́ẹ̀máìlì.
Corruption fighter.
Kódà ẹni kọ́ wà lórí wíṣà ẹ dìbò fún.
Ṣé bó jáde lọ́wọ́?
Ẹ bá dìbò tán lẹ bá kẹ́ran. Gbogbo ẹni gbé Buhari wọlé ní ti ń jẹ mú kò mí ẹ̀.
Lọ́sí ta.
Gbogbo olóore ló ti gbági lé lójú.
Ó ti sọ́ dànù.
Gbogbo ẹni ó dì káàmpù sí OPC.
Ewo.
Ní ti ń rìn ká àbámọ̀ lẹ́nu lábẹ́nú.
Ẹsẹ̀ bẹ̀rẹ̀.
Gbogbo akálà, gbogbo oníṣòro.
Oníṣòro wọn nífẹ̀ẹ́.
Gbogbo ẹ̀jì kùsọ̀ kárù. Gbogbo Rochas Òwèlè Okorocha.
Ọ̀sán ló bá dànù.
Ló ti gbá ní ìkókọ̀ kan lórí tí wọ́n wọ̀ sí.
Ó fa Haúsá o.
Ojú wa dábí ojú ẹni arọ̀ lóyè.
Ní ẹlẹ́gbàá sí.
Bọ́lá Ahmed Tinubu ọ̀rọ̀ yẹn tó dúró fún.
Àjàgàbá.
Ọ̀ṣínbàjò ń bẹ láyé bí aláìsí láyé.
Àti ẹ̀gún wọn wọn.
Gbogbo wọn wọ̀ sí bí ọmọ inú kékeré.
Olódùmarè.
Kò pẹ́ o, kò ìjìnà.
Next level nínú.
Ẹ̀wù fa awókè bí ti ń ṣe bí àlá.
Ẹ̀nà.
Bẹ́ẹ̀ kò sí ṣíṣe kò sáìṣe.
Ọ̀nà bá ń gbọ́.
Kẹrẹ wa ti jọyè ó ti sun rẹ̀.
Ojú ọjọ́
Ẹ̀bá mọ̀ ẹ ò sí. Ẹ̀sìn tán ọ̀dà àgbà. Ẹ̀yin lẹ wá fi tiyín kó bá ti wá.
Ẹ̀rọ dáadáa
Tiwa ti kó fádànù láti ń gbó mo kùnà mú sí ni.
Àwọn ń gbọ́dọ̀ àdéhùn.
Àgbẹ̀ atọ́nà sọnù. Àwa ń pè gìrá lójú kan.
Àwọn ọmọdé Ojú ní ọjọ́.
A ti gbàgbé pé dàlú nìṣèlú.
Ìfọlọ́wì.
Orí bá a ṣe pẹ̀lú omi kálukú dé.
Atọ́jú ẹni tó
Àti pé odò tó bá gbàgbé orísun rẹ̀.
Ó gbọ́
Ó ṣe tán tó fẹ́ gbé táwútáwú ni o.
Àkàndá.
A ti gbé àṣà, ìṣe àtìṣẹ̀sí wa sọ́nù.
Ọ̀wá dáná.
Á jẹ ìyá rẹ̀ pẹ̀lú àrọ́mọdọ́mọ wa.
Láfẹ̀lẹ̀ jẹ́.
Bá a bá tètè sẹ́rí padà.
Kí òbó ronú.
Àfifájọba mọ́. Àwọn ọba wa wá dọba kọ̀ǹpútà.
Gómìnà ní
Wọ́n dọba social media.
Ẹ̀rọ wa ń jayé.
Òdìdí kábíyèsí ń pèsè fún fọ́tò.
Olódùmarè.
Bíi táìtù pẹ̀lú adé lórí.
Bó bá sì ní.
Adé ìṣẹ̀ǹbáyé di tí wọ́n fi ń jíjọ ẹlẹ́yà lẹ́sẹ̀ẹ̀sẹ̀. Olùtọ́jú àṣà wa dolùyẹpẹrẹ àṣà. Ìṣòro Yorùbá ò tóbi ju fá lọ.
Ẹlẹ́rìí gbogbo.
Láyé àwọn baba ńlá wa.
Wọ́n ti lò
Kí ni ṣe wá tá a fi lọ fá gan?
Ẹ̀nà.
A ti gbàgbé pé fálàbọ̀ òpìtàn tí ń bẹ lókè Ifẹ̀.
Yóò níbi rẹ pé.
Ifá la kọ́ni lọ́rọ̀.
Dearest brother Awikonko, this is the Awikonko I love. Where are you? Old Awikonko, best of the best. And I know my dearest brother Awikonko. Gbogbo agbára tó mú gbogbo àwọn old Awikonko yẹn, gbogbo àwọn tẹ́ ṣe jáde yẹn, ẹ tún gbé mi jáde, ẹ ṣe mí kò ní tán bẹ́ẹ̀. We miss you though.
We want this new Awiko, the old Awikonko. Ẹ̀yin èèyàn mi, ká tó máa bá lọ, ẹni à ń bá bọ̀ ni, ẹni tó bá bá lọ ló bá kú, àwọ̀ ò ní bá kú. Mojúbà fún akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ọba tó nípẹ̀kun ọ̀run òun ayé, ọba tó sọ wípé ewé kò lè jábọ́ lára igi tí kò bá sí mímọ̀ sí òun Ọlọ́run. Ẹ̀yin èèyàn mi, ẹ̀ ní sórí burúkú, mo kí yín. Ẹ bá mi share show yìí káwọn èèyàn lè mọ̀ ipa sáré wà for quick one, torí àfẹ́ kí show yìí à lè hard ẹ̀ mọ́ show ọ̀la. Òun ni a ṣe máa sáré ṣe quick one yẹn. Mo fẹ́ káwọn èèyàn kí wọ́n má miss ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share show yìí dáadáa, ẹ bá wa invite àwọn èèyàn. Tó ní ìpẹ̀kun ọ̀run òun ayé, kábíyèsí o, ìbà bàbá mi, ọba tó mọ mí tó mọ̀ mí, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, ọkọ̀ Fáráò, ọba tó ní ayé àti ẹ̀kún rẹ̀ níkàáwọ́, kábíyèsí rẹ̀, mo gbé ọ̀gá ju gbogbo ohun tó fi fún mi nínú ayé. Mo forí balẹ̀ fún wọn, Ọlọ́run ìyanu. Gba gbogbo ògo, gba gbogbo ògo, bàbá. Àní ẹ gba gbogbo ògo nílùú Nàìjíríà lórí àwọn ọmọ àti abiyamọ ní ìlú Nàìjíríà. Olúwa, ẹ gbàkóso. Bàbá, ẹ gbàkóso. Ẹ ti sọ, ẹ ti ṣèlérí, ọba tí ṣèlérí tí mú lérí iṣẹ́ nìyí. Ọ̀run àwọn ọ̀run, ọlá nínú ọlá, ìyìn nínú ìyìn, ògo nínú ògo, agbára nínú agbára, ìmọ̀ nínú ìmọ̀, òye nínú òye. Ẹ sọ̀kalẹ̀, ẹ lọ sí ìlú Nàìjíríà, kẹ́ lọ ṣe bó ti wù yín, bàbá. Ẹ lọ láàárín àwọn ọmọ wọ̀nyí kọjá. Tá a bá rí gbogbo ipá àti agbára tó dìde láti gbógun tì wọ́n, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi kọjú ìjà bò wọ́n. Mo ní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ara wọn kọ́ máa fi ọwọ́ ara wọn ṣera wọn. Gbogbo orí, gbogbo ọkàn, gbogbo agbára, gbogbo ipá àti agbára, oṣó ni ọ́, àjẹ́ ni ọ́, babaláwo, adáhunṣe, oníṣègùn, wòlíì èké ni, abatẹnijẹ́ ni ẹni òbá àti ẹ̀jẹ̀ pásítọ̀ ìránṣẹ́ tó fi nǹkan bojú, tó bá jẹ́ pé o ní lọ́wọ́, o ní òdì sọ́wọ́, o ní sí gbogbo àwọn tó dìde tí wọ́n wá ń gbógun ti nǹkan tí àwọn ọmọ wọ̀nyí ṣe, gbogbo ohun tí ibi tẹ́ kéré sí nílẹ̀ ayé yín, ibi tẹ́ wúwo sí, lórúkọ Jésù, ọ̀run kó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n rẹ́ lójú ayé yín. Mo ní bó bá jẹ́ lọ́ba ni, bó bá jẹ́ níjòyè, bó bá jẹ́ ìyálóde, ìyálọ́jà, ọmọ kékeré ni, àgbàlagbà ni, ìṣọkùnrin ni, obìnrin ni ọ́, abí ọ nínú obìnrin, àbá tilẹ̀ fi abẹ gbé ẹ jáde nínú obìnrin, tó o dìde tẹ́ lọ foríkorí, tẹ́ fi kùlùkùn, tẹ́ ní nǹkan tí àwọn ọmọ wọ̀nyí ṣe láti bí almost 2 weeks tán ti wà nínú níta tí wọ́n kọ̀ tí wọ́n lọ torí wọ́n fi ẹ̀hónú wọn hàn. Ẹ wá wá gbogbo ọ̀nà, ẹ ti sa gbogbo ipá, ẹ̀ rí wọn mú, ẹ rí nǹkan tẹ́ lè ṣe sí. Ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, arọ́wọ́ yín o. Ó máa lẹ́tì kẹ́gan ni. Mo ti sọ fún gbogbo wa pé ó máa ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Ẹ má gbàgbé àwọn orin mi o. Ṣó ti tèmi lówe-lówe là ń lùlù àgídìgbò ni, ọlọ́gbọ́n níjọ ọ̀mọ̀ràn ní ìmọ̀. Níbi tí à ń bá lọ yìí báyìí, ọ̀rọ̀ fẹ́ máa sọ̀rọ̀ ẹ̀ ni. Yes, Ọlọ́run mi ló wí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí ò ní lè wò. Èmi kàn mọ̀ wípé ká já dúró, kẹ́kùn dúró, ká fi ro ẹkùn, ká fi lájá lọ́wọ́. Alọ́rọ̀ yìí ò ní lè wọ̀. Mo ti máa ń sọ tipẹ́tipẹ́, mo ní ọ̀rọ̀ mi ó ń dàbí eré nísìnyí, ó sì ń jọ bí eré lójú wọn. Mo ní tó bá yá, bẹ̀rẹ̀ sí ní jọ bí idán. Kò tí ì dàbí idán, ó sì ń ṣe bí eré ni, nítorí pé àsìkò idán ẹ̀ ó ń bọ̀. Ẹ̀yin federal government, ẹ kú ti yín. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ọba ilẹ̀ Ìgbò àtàwọn tó kù, kò kàn mí. Ọba ilẹ̀ káàárọ̀ oòjíire bí, ẹ̀yin ọba ilẹ̀ káàárọ̀ òjíire bí, gbogbo bẹ̀rẹ̀ látòrí president títí dé orí, yes, ẹ kú ti yín, ẹ ń gbìyànjú ni o. Ọba tó ní ayé àti ọ̀run, mo ń sọ fún yín o, ìbínú Ọlọ́run ti ṣe tó máa sọ̀kalẹ̀ sórí yín, gbogbo ti yín nìkan, gbogbo nǹkan tẹ dúró fún níbi tẹ kéré sí àti ibi tẹ dàgbà sí, gbogbo ẹ̀ lọ́lọ́run á fi pa yín lẹ́kún nínú ayé. Bí ẹ ṣe túbọ̀ ń ta ẹ̀jẹ̀ àwọn ọmọ wọ̀nyí sílẹ̀, tẹ́ ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ wọn sílẹ̀, mo ní kí ẹ̀jẹ̀ gbogbo yín tí wọ́n tẹta sílẹ̀ lórí ìrìn àjò yìí, mo ní kó bẹ̀rẹ̀ sí ní ké fún ẹ̀san lórí president, lórí governor, lórí president, lórí gbogbo àwọn lọ́balọ́ba, ìjòyè níjòyè, àwọn ìyálóde, ìyálájé, oṣó ni àjẹ́ni tó gbàbọ̀dè, oyún inú àṣẹ ìdí tó gbàbọ̀dè fún àwọn ọmọ wọ̀nyí, tó ẹ fẹ́ frustrate effort wọn. Mo ní kí ẹ̀san gbogbo àwọn ọmọ wọ̀nyí tó ti lọ, mo ní kó bẹ̀rẹ̀ sí ní ké lórí yín. Kò wá ní ké lórí yín nìkan, kó ké lórí àwọn ọmọ yín lọ́kùnrin lóbìnrin, kó ké lórí ìyàwó yín, kó ké lórí ọkọ yín. Gbogbo tẹ́ gbójúlé, tẹ́ fọkàn tẹ̀, yálà lówó ni, lọ́lá ni, ní property ni, ní àlàáfíà ara ni, gbogbo ẹ̀ pátápátá, kí ẹ̀san kó bẹ̀rẹ̀ sí ní ké fún yín jẹ́ńbẹ̀ ní orúkọ Jésù. Àdàbí tí ò bá sí Ọlọ́run lókè ọ̀run lókù. Kí ló dé ná? Federal government, ẹ kú tiyín, ẹ kú tiyín. Ẹ rò wípé àmọ́ bó ṣe ń ṣẹlẹ̀. Ẹ wò, ẹ bá wa ṣí ẹ̀ṣọ́ yẹn, ẹ bá wa ṣí ẹ̀ dànù kí gbogbo ayé mọ̀, kí gbogbo ayé kó mọ̀ yìí pé Gbogbo àwọn federal government, àwọn ni wọ́n rán àwọn thugs sí inú àwọn ọmọ tí wọ́n ṣe peaceful protest wọn. All over the whole world náà ti mọ̀ pé látìgbà tí àwọn ọmọ yìí ti bẹ̀rẹ̀, a ti pariwo paradẹ̀, ti bà wọ́n pé tẹ́ ẹ bá máa bẹ̀rẹ̀ protest o, peaceful one ni, ẹ má fàjà, ẹ má bà nǹkan kan jẹ́. Wọ́n dẹ̀ ṣe the same thing, wọ́n ò jà, peaceful one ni. Kàkà bí àwọn ara wọn ni wọ́n ń sunkún tán, fi ìyà jẹra wọn nínú òjò, nínú òrùn, nínú ẹ̀fọn, wọ́n á sun orí ilẹ̀ ilẹ̀. Ah, federal government, ẹ kú ti yín sẹ̀, ẹ kú ìbánidárò ara yín àti ń dárò yín lọ́wọ́lọ́wọ́. Wàláì, federal government, ẹ̀ ń ṣọ̀fọ̀ ní Nàìjíríà. Ẹ̀yin lẹ̀ ń ṣọ̀fọ̀, kò ń ṣe àwọn ọmọ tẹ́ ẹ̀ palẹ́kún. Gbogbo ìdílé àtàwọn abiyamọ tẹ́ ẹ̀ ṣọ̀fọ̀, ẹ̀yin lẹ̀ ń ṣọ̀fọ̀. Ẹ̀ ń ṣọ̀fọ̀ ayé yín, ẹ̀ ń ṣọ̀fọ̀ ìbẹ̀rẹ̀ yín, ẹ̀ ń ṣọ̀fọ̀ òpin yín, ẹ̀ ń ṣọ̀fọ̀ gbogbo nǹkan tó jẹ́ titi yín. Ìwọ tó o bá gbìyànjú láti gbọ́wọ́lé show yìí, tó o lọ fẹ́ flag, mo wá sọ sínú ayé ẹ̀, mo dúró lórí Kristi àpáta, ilẹ̀ mìíràn kèké yanrìn ni. Tó o bá gbé ọwọ́ lé show yìí, tó o disturb ẹ̀, tí o jẹ́ kí show yìí ó ṣeé ṣe, mo wá sọ yìí pé okùn tó so ẹ̀mí ẹ̀rọ lè ní kí ọ̀run kó bá mi gé dànù. Bó bá ti wá gé dànù, gbogbo tó ṣiṣẹ́ fún lójó ayé ẹ̀ pátápátá kó parẹ́ mọ́ ẹ lójú. Ẹ̀yin ìka burúkú wọ̀nyí, bàbá wí ẹ̀ ní jẹ́ wí, bá fẹsẹ̀ ní jẹ́ sọ. Bẹ́ẹ̀ ni federal government á ti gbúrò yín. Èèyàn pátápátá, ẹ má rò ó lọ síbi méjì o. Gbogbo àwọn thug, gbogbo àwọn tó dàpọ̀ mọ́ yín láàrin, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dá iná, tí wọ́n jó gbogbo mọ́tò yín níná, gbogbo àwọn tó dá wàhálà lẹ̀, tó ń pa yín, tó ń ṣoríṣiríṣi, federal government ló send wọn sí yín. Kò sẹ́lò wọn ni wọ́n send ẹ̀ sí yín, nítorí pé wọ́n ti wá èèyàn tó ń lead yín, wọn ò rí. Wọ́n ti wá ti bribe yín kẹ́ má ṣe nǹkan tẹ́ ń ṣe mọ́, wọn ò rí. Gbogbo ipá àti agbára wọn ò mà rí o. Wọ́n wá wò ó pé kí ni wọ́n lè ṣe. Wọ́n ní kọ́kọ́ kúkú lọ kó àwọn ènìyàn kan lọ sáàárín wọn, kan lọ da gbogbo ẹ̀rú, kọ́ kúkú fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀. Bẹ́ẹ̀ ni Tinubu lọ́wọ́ sí. Tinubu wà lára àwọn tó gbé wọn dìde tó ní kán lọ dàárín yín rú. Bẹ́ẹ̀ ni Tinubu ni lára àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n lọ́wọ́ sí. VP, Vice President Ọ̀ṣínbàjò, wọ́n lọ́wọ́ sí. Jídé Sanwó-Olú, tẹ́ ẹ̀ bá lọ́wọ́ sí, ẹ bọ́ síta kẹ́ wá sọ. The leaders of all the governors, Governor Fáyẹmí ó lọ́wọ́ sí. Yes, you are among. Yes, you are there. You are the architect. Yes, you are. Ẹ mọ̀ kan, ẹ̀yin èèyàn mi, ní ọ̀la à ń gbé Sunday Ìgbòho bọ̀ live and direct. Sunday Ìgbòho, a máa post ẹ̀ lọ́la. Ìdí nìyẹn tí mo ṣe ní kí sáré ṣe show yìí, torí pé àyè ò ní lè sí láti fi pa gbogbo méjèèjì papọ̀. Kí ló wá ṣẹlẹ̀ ni wípé, ṣé ẹ rí Governor Fáyẹmí? Òun, Governor Fáyẹmí of Ekiti State is the leader of all the governors in Southwest. Kò sí nǹkan kan tó bá ti ṣe ní each state, Governor Fáyẹmí is the architect. Òun gọ́gọ́, ẹ̀yin ọmọ Èkìtì, ẹ kú ìfọmọnìyàn ṣe. Mo rọ́wọ́ yín, mo ríṣẹ́ yín, ọ̀run agbórí yín sókè. Ó yá o, wọ́n ní tí kò bá tí yá, tí náà bá tí tán lórí ẹ̀jẹ̀, òkì tán lè kánná. Ẹ wo, ẹ jẹ́ sọ fún yín, kò ń ṣe gbogbo ṣé rí gbogbo ibi tí gbogbo yín, àtèkó àti Ìbàdàn, Ogun State, Ọ̀ṣun State, everywhere in South West, ẹ ti block ọ̀nà yẹn, ẹ máa block gbogbo ẹ̀ lọ́wọ́, lè ṣe nǹkan kan. Àbí kò yẹ yín bẹ́ẹ̀ yẹn? Ẹ wá dúró gẹ́, ẹ jẹ́ ń sáré sí yín nígbẹ́rẹ́ ìgbàkọ́ àwọn nǹkan tó yẹ ká ẹ mú mọ́. Ṣé ẹ ti rí pé àwọn ọba yẹn àti ìjòyè, kò ń ṣe ọba nìkan àti méjèèjì ní o, ọba àtìjòyè àti ìyálóde, àwọn yẹn wọ́n wà lára àwọn tó support federal government mọ́ yín. Ó yẹ ẹ dìde, ẹ̀yin youth mi, ẹ̀yin bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ó yẹ ẹ bọ́ síta, ẹ wá máa lọ sí iwájú ilé gbogbo ilé ọba àti ìjòyè. Ẹ lọ wá àdírẹ́sì àwọn ìjòyè pátápátá títí bẹ́ẹ̀. Ẹ lọ bẹ̀rẹ̀ láti Ilé Ifẹ̀, níwájú ọ̀fin ọba Ọ̀jájá the Second, bàbá wo Ògúnwùsì. Ẹ lọ bẹ̀rẹ̀, ẹ block ibẹ̀, wọn ò gbúdọ̀ jáde. Ẹ wá kúrò bẹ́ẹ̀. Ẹ̀yin tí Ọ̀yọ́ State, ẹ má bẹ̀rù bàbá láàfin. Bàbá láàfin, wọ́n ní tá a bá ti gbowó tó jọjú ká wá gbé fún yín, wọ́n ní ẹ̀ ní tú Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀. Wọ́n ní àṣẹ bí Ààrẹ Ọ̀nà Kakanfò tí ó fi máa bọ́ síta láti ṣe nǹkan tó yẹ kó ṣe, wọ́n ní ẹnu yín, bàbá láàfin, ló wà. Wọ́n ní ṣùgbọ́n nítorí pé àti dáwó jọ ká gbé millions ká wá gbé fún yín, nítorí ẹ̀ lẹ́ẹ̀ ṣe fi àṣẹ sí ẹnu Ààrẹ Ọ̀nà Kakanfò kó lọ ṣe iṣẹ́ tó yẹ kó ṣe. À ní sísì tá fẹ́ fún yín, bàbá láàfin, kọ́bọ̀ tó yọ wàláì tàláì, à ní sísì tá fẹ́ fún yín.
Ẹ má tiẹ̀ ṣe kankan mọ́. Àwa gan sọ pé à nídìí yín mọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi kọ́ síbẹ̀. Ṣé ẹ lọ́ba? Mo bí yín ni. Ṣé ẹ lọ́ba? Ẹ bá mi kọ́ síbẹ̀. Ṣé ẹ lọ́ba? Ẹ máa kọ́, ẹ máa kọ́ kí n máa rí. Bẹ́ẹ̀ ni Mọ̀dínà tí Hasan sọ̀rọ̀ sókè. Mo ti ń gbóhùn yẹn sókè. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi kọ́ síbẹ̀. Ṣé ẹ lọ́ba ní South West? Ẹ lọ́ba? Ṣé ẹ níjòyè? Ẹ níjòyè because ní àtijọ́ tí wàhálà kí wàhálà yìí tó bẹ̀rẹ̀ láti wọ̀nà wọn, àti wọ̀nà wọn pé nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ̀mí wọn ò lè gbé. Àti wọ̀nà wọn, wọn dáhùn. Wọ́n fi wágún lágídí. Wọ́n ní kí ni Dáúdà wá fẹ́ dà? Wọ́n ní kí la fẹ́ ṣe? Ṣùgbọ́n ó jẹ́ mi lójú, ó yà mí lẹ́nu, ó bà mí nínú jẹ́. Bàbá mi kí ni bàbá Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá the Second, abẹ́ẹ̀rí ni wọ́n lè bọ́ síta ẹ̀ advice àwọn youth. Bàbá, wọ́n lè sọ pé kí wọ́n give peace a chance. Bàbá, ṣe lè sọ pé kí wọ́n give peace a chance tó bá jẹ́ pé wọ́n kidnap kan lára àwọn ọmọ yín, ẹ̀ẹ́dẹ̀ tí ì rí dè ní? Ṣé ẹ lè bọ́ síta kẹsàn yìí fún àwọn ọmọ wọ̀nyí pé kí wọ́n give peace a chance tó bá jẹ́ pé lára àwọn ọmọ yín, ó wà lára àwọn ọmọ tó ń protest níta tí wọ́n sunú ẹ̀fọn, ìmíì ń sun orí bonnet, ìmíì wọ́n á wọléra wọn síbẹ̀ pẹ̀lú ara ríro, pẹ̀lú mosquito, kò sí jíjẹ, ní àárín títì ni wọ́n ti ń ṣe jollof rice burúkú burúkú tí wọ́n ràn mọ́nu? Ẹ̀yin jókòó sí comfort zone yín. Bàbá Ọ̀ní, ó mà ṣe o, ó má ṣe o, kò yẹ kó jẹ́ ẹ̀yin bàbá Ọ̀ní. Ẹ jókòó sí comfort zone yín, ẹ ń sùn sínú AC, ẹ ń sùn, ẹ ń na ẹsẹ̀, ẹ ń nọra, ẹ tún jí bó ṣe wù yín lásìkò tó wù yín. Ìyàwó yín ṣe yòlò, ó ń ṣe yàlà, àwọn ọmọ yín gbádùn, family ààfin yín nílé Ifẹ̀, wọ́n ń gbé, wọ́n ṣe bó ṣe wù wọ́n. Ẹ̀yin wá sọ fún àwọn ọmọ wọ̀nyí tó yẹ kẹ́ sọ fún wọn pé kán gbóhùn sókè finally, kán yẹn pín, kí wọ́n yin pín. Ẹ̀yin wá bọ́ síta, bàbá, ẹ wá bọ́ síta, ẹ wá sọ pé kí wọ́n give peace a chance. Ẹ má mi ní sọ pé kà ní yín o, mi ní sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n bàbá Ọ̀ní, ẹ disappoint wa, ẹ disappoint gbogbo abiyamọ ilẹ̀ Yorùbá, ẹ disappoint gbogbo àwọn ọmọ kéékèèké ẹlẹ́jẹ̀ lọ́rùn, gbogbo wọn pátápátá lẹ disappoint. Ìbá ti má jẹ́yìn, ìbá ti má jẹ́yìn bàbá láàfin, ẹ bá ẹ bàbá Ọ̀ní, ẹ bá ti má bọ́ síta wá sọ pé kán give peace a chance. Mo bí yín, níbo ni peace wà? Ṣé South ní peace wà ní Nàìjíríà? Níbo lẹ ti rí peace, bàbá Ọ̀ní? Ibo lẹ ti rí? Ṣájá ló ń gbé lọ tẹ rí lẹ́nu ẹ̀ ní abẹ́rẹ́ lórí Google ìrírí tẹ rí Nàìjíríà. Ṣé South Nàìjíríà ní peace wà? Ṣé West ibẹ̀ ní peace wà? Ṣé North àbí East ní peace wà tẹni kan give peace a chance? Ibo ni peace wà, bàbá Ọ̀ní, nílùú Nàìjíríà ní South West wa? Mo bẹ̀yìn lọ́wọ́ yín ni, bàbá Ọ̀jájá Ògúnwùsì. Ibo lẹ ti rí peace tẹ́ sọ pé kí wọ́n give peace a chance? Ajá mọmọ ti yín fún lọ́mú, ó mọmọ ti yín fún lọ́mú náà, ó mọ tọmọ ẹlòmíì bùjẹ́ mi ìrò bóyá ẹ rí bí wọ́n ṣe ń pa àwọn innocent soul. Nigeria government, you are a killer. Nigeria government, you are a killer. You are a dragon. You are a vampire. You are a vampire. You are heartless. Every one of you. Bẹ̀rẹ̀ látòrí President Buhari lọ sí VP, Vice President Ọ̀ṣínbàjò. Wà láìtàláì, ẹ̀ kì í ṣe Yorùbá. Vice President Ọ̀ṣínbàjò, bẹ́ẹ̀ ṣe dákẹ́ títí títí láti yọ ọdún tẹ́ ti di vice president títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí, a lè rí nǹkan kínkín ní báyìí nípa yín ta lè tọ́ka sí ipe ẹgbẹ́ ṣe ní ilẹ̀ Yorùbá. Ẹ kàn wà níbẹ̀ bí aláìsí ní ẹ̀ẹ́dìlẹ̀ kan wà ń bẹ̀ fún ẹ̀ wúlò fún anybody wá, ṣùgbọ́n ẹ wúlò fún ìyàwó yín àtàwọn ọmọ yín àtàwọn ẹbí yín, àbí ìyẹn ẹgbẹ́ tí yín sẹ́gbẹ́ kan lẹ́ẹ̀bẹ̀yìn. President wa gan, pẹ̀lú gbogbo oríṣiríṣi proof tá à ń rí sí yín, èèyàn tó wà nínú Aso Rock yẹn, tó bá sú ẹ, tó bá yẹ, ó sì ń rìn yín ni wàá bẹ́ síta. Ẹ stop láti máa lo mask tẹ́ fi ń ṣe ojú, tẹ́ fi ń bojú. A ti mọ gbogbo nǹkan tó ń dún nínú Aso Rock o. Gbogbo ẹ̀yin president pátápátá, gbogbo ẹ̀yin federal government official, gbogbo yín lẹ mọ̀ sí. Ẹ wo, ẹ̀yin èèyàn mi ní Nàìjíríà, my beautiful sister Monisola, you called me. You are the one that make this video possible because mo ti wave aside pé lẹ́nìí mo ní láti, I have a lot of things tí mo ní láti ṣe, but mi ì lè gbóhùn àwọn youth mi ní Nàìjíríà kí n má lè ṣe nǹkan kan. She called me. She said, "Sister Dara, you have to do something. There is a lot going on now." That is the reason why you see me coming. I'm just coming in from outside. Please, my people, ẹ bá mi share show yìí, ẹ bá mi share show yìí, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò sí gbogbo nǹkan tí àwọn gọ́ọ̀mẹ̀ntì ń ṣe láàrin yín. Gọ́ọ̀mẹ̀ntì official ni wọ́n gbé àwọn thugs ẹ̀ dìde kan wá dáàrin yín rú. But nǹkan tí mo fẹ́ fi ẹ̀yin youth mi, Tí mo fẹ́ fi yín lọ́kàn balẹ̀ ni wípé all the international community, wọ́n mọ̀ pé Nigeria federal government of Nigeria, àwọn ni wọ́n kó thug wá sáàrin yín, torí pé látijọ́ tẹ́ ti bẹ̀rẹ̀ protest yẹn ni wọ́n ti ń monitor yín. Wọ́n rí wípé jẹ́jẹ́ yín lẹ ṣe, ẹ̀ẹ̀gá pátá, ẹ̀ẹ̀fàjà, ẹ̀ẹ̀jà. Mo sọ rí, mo monitor fídíò yín débi wípé ìmíì nínú yín tó bá lọ ra nǹkan míì, nǹkan egbòogi olóró tó bá máa mú nínú park níbi tí gbogbo ibi tẹ́ ti ń ṣe, ẹ má sì sí ẹ̀ lọ́wọ́ wọn, tẹ́ máa dànù ní pé ẹ fẹ́ wà láìtàláì peaceful, the best of the best peaceful protest ẹ ever ṣe tí mo ti rí láyé mi, òun lẹ ṣe. Tó bá yá, àwọn aláìmọ̀kànmọ̀kàn, aláìyí ẹ̀dá, àwọn tó jẹ́ pé inú wọn ti jìn fún wọn ti rà wọ́n ní ẹ̀yin youth, ẹnu yín òkò rádaràda ní yín, lazy ní yín. Ìjẹ́ ẹ mọ̀ wípé federal government wá gbogbo ọ̀nà títí títí tí láti ṣe kíni, láti wọlé sí yín lára? Wọ́n ròyìn pé ẹ máa ní leader kan pàtó tó máa lọ dojúkọ, wọ́n á lè gbowó ńlá, owó tá jẹ́ kí ohun tòun náà kó ṣiyèméjì, wọ́n á lè mú mọ́ra wọn. Wọ́n ti wá gbogbo ọ̀nà, wọn ò rí. Òun náà ṣe wá ní pé kí wọ́n lọ mú àwọn thug ẹ̀kọ́ dá sí yín láàrin. Gbogbo wa la mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ̀ ń ja gbogbo ìjà tó ń ṣẹlẹ̀, gbogbo nǹkan tí wọ́n ń bàjẹ́, ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣe. The whole international community, all eyes are on Nigeria and on youth. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣe, gbogbo wa la mọ̀. Youth kọ́ ló ń ṣe, àwọn thugs tí federal government bíi ti Jídé Sanwó-Olú of Lagos State, Governor Fáyẹmí of Ekiti State, Akérédolú of Ondo State, Oyètúndé of Ọ̀ṣun State, kìtì, èwo ló tún kù? Èwo ló kù? Ogun State, Governor Abiodun of Ogun State. Ohun tí wọ́n fọ̀ fún fèrè wọn, onífèrè wọn bọ́ síta tó wá ń fọn síta yẹn, iṣẹ́ ọwọ́ wọn ni gbogbo wọn náà mọ̀ sí o. Ẹ má jẹ́ kí anybody, ẹ̀yin youth mi, ẹ gbúdọ̀ gbà fún anybody tí wọ́n bá láwọn sọ pé wọ́n ti gbọ́, wọ́n ti gbà. Nǹkan tẹ́ ẹ béèrè fún wọn máa máa ṣe láyéláyé. Ẹ gbúdọ̀ gbà o. Tẹ́ ẹ bá fi lè lọ tẹ̀ ẹ́ sísàlẹ̀ díẹ̀ lásán, tó bá lè gbà mọ́ yín lọ́wọ́, maybe in another 100 or 100 plus years lẹ́tún máa tún ríru opportunity yìí. Ìwọ á ti lọ, èmi á ti lọ. Wá wo àwọn ọmọ ta bí sínú ìyà yìí. Ẹ wá wo ìyà táwa ń jẹ, ta sọ pé rí ta wá sí ìlọ́pọ̀ ìlọ́pọ̀ ló máa jà àwọn ọmọ yẹn. Ìdí rèé ta ṣe ní láti tẹ̀ ẹ́ pa síbẹ̀. Àbí kò tí ì yé yín bẹ́ẹ̀ yẹn? Don't give up. Don't give up, my beautiful, wonderful youth. You are the best. You are the best. The whole wide world are proud of you guys. Everybody. Àwọn ọ́fíìsì tí mo lọ lẹ́ni, tí mo lọ sọ nípa nǹkan tó ń ṣẹlẹ̀, many of àwọn òyìnbó yẹn, wọ́n bú sẹ́kún, wọ́n sunkún. Wọ́n ní kí ló dé tí Nigeria government ṣe wicked báyìí? But Nigeria is a very rich country. Mo ní yes, owó burúkú ń bẹ nínú Nigeria, ṣùgbọ́n àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ni wọ́n sọ́dọ̀gún ìdílé wọn. Bẹ́ẹ̀ ni. Governor Jídé Sanwó-Olú of Lagos State, ẹ tí ẹ̀rọ tìkúnlẹ̀ àbíyamọ tábà wí, wọ́n dẹ̀ sọ fún mi, wọ́n nínú ilé onígbàgbọ́ dáadáa lẹ ti jáde. Wọ́n ní àwọn òbí tó bí yín pé onígbàgbọ́ pọ́nbélé ni wọ́n. Kí ló dé tẹ́ ti lose ẹ̀jẹ̀ yín kan lórí politics yìí, ẹ tún fẹ́ lose míì? Ah, Babájídé Sanwó-Olú of Lagos State, curfew yín yẹn wà lẹ́tàlẹ̀, kò lè padà happen. Tí ẹ bá sọ yí pé ṣàmọ́ pé the same thing ni Governor Bíọ́dún tẹ̀sán gbà yẹn pé nítorí wọ́n fẹ́ ṣe protest, ẹni pé ẹ gbé curfew sílẹ̀. Èkìtì State náà, ẹ tún bẹ̀rẹ̀. Lagos State, ẹ̀yin náà try. Ẹ gbúdọ̀ gbà fún wọn. Ẹ̀yin youth mi, gbogbo yín ò gbúdọ̀ gbà. Ṣùgbọ́n tí wọ́n bá wá sọ wípé wọn ò ní dẹ́kun àwọn thug tí wọ́n send sáàrin yín, gbogbo wa la sọ wípé ṣéde rí ọ̀rọ̀ àwọn àgbà wọn yìí la tẹ̀lé o. Àwọn àgbà tí ò tó lé, àwọn àgbà tó ti jàjẹ́ ìwẹ̀yìn tó ń rúgbà ẹ̀sìn kiri nísìnyí, ọ̀rọ̀ wọn la padà tẹ̀lé. Àwọn náà sọ pé ká má jà. Bàbá rẹ̀ Ọ̀nà Kakanfò, mo gbọ́ òun yín o. Wàláì, mo wà lọ́rùn yín bí iṣan mi. Mo ní èṣù dé, ó wá bá yín jẹun, ẹni pé kò sí àyè. Bẹ́ẹ̀ ni, ìlú èṣù lèmi ti wà. Nǹkan tá à ń sìn nìyẹn ní orílẹ̀-èdè àgbáńlá ayé pátápátá. Ìlú mi ni èṣù wọlé sí. Ẹ̀mọ́ nǹkan tó dé sí yín lọ́rùn, eré lẹ máa rò pé ẹ wo Bàbá Gani. Bí mo ní mo dé, mo wá bá yín gbé, ní kò sí àyè. Wàláì, gógó ogógó imú yín, màá yọ duplex síbẹ̀, màá bá yín sùn, màá bá yín jí, màá bá yín jẹ, màá bá yín mu. Ipa tẹ ní àti agbára yín yẹn, mo fẹ́ kẹ́ sásẹ̀ gbogbo tẹ ibi tẹ wúwo sí, tẹ kéré sí. Gani Adams, mo fẹ́ kó lọ sà, mo fẹ́ kó sá. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni wípé àdàbí tí mo bá ro ibi sí ẹ, àdàbí tó bá jẹ́ pé o ní nǹkan gidi, bí mo béèrè owó àbí mo béèrè ilẹ̀ àbí mo ní kò ṣe kọ́kọ́ fún mi, tí ò bá ti sí ìyẹn, gbogbo ogun tó o bá gbé lórí tèmi, gbogbo ọ̀fọ̀ tó o bá pa lórí tèmi, ẹbọ tí ìwọ Gani bá gbé lórí tèmi, òhó jọ, nítorí Ọlọ́run, máa múra ọ̀fọ́ ẹ o. Torí pé wàláì, Bíbélì mi, Ọlọ́run mi ti sọ, ó ní kìkì ojú mi lèmi yóò fi rí, kìkì etí mi lèmi yóò fi máa gbé èrè àwọn ènìyàn búburú. Nítorí pé Bíbélì mi sọ fún mi, ó ní pé ó ní A kì yóò bó bàtà ọ̀fọ̀ sẹ́ni ìnà ilé mi. Bẹ́ẹ̀ ni búburú kan kì yóò ṣubú lù mí, kì yóò ṣubú lu ilé mi. Bẹ́ẹ̀ ni àrùn karùn kì yóò súnmọ́ ọ̀dọ̀ mi. Gbogbo ẹni nínú yín tó bá wá ro kúrò mí, àti ẹ̀yin government officials, àtòṣó Nàìjíríà, àtàjẹ́ Nàìjíríà, tínú yín ò dùn sí wàhálà tó tínú yín dùn sí wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, tẹ́ ẹ bá perí mi, mo ní kẹ́mi yín kó máa rọ́pò. Bẹ́ẹ̀ bá pè mí lọ́gànjọ́ òru, ẹ̀yin ni kẹ́ ẹ máa dáhùn. Bẹ́ẹ̀ bá pè mí lọ́sàn-án gangan, mo ní ìyàwó yín, ọkọ yín, ìyàwó àtàwọn ọmọ yín, gbogbo tẹ́ ṣiṣẹ́ fún nínú ayé tó mí àtẹ́tí òmí, gbogbo wọn ni kó máa dáhùn lórúkọ Jésù. Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Ìbà Gani, mo ti ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ẹ fi mí kọ́ Ìbà Gani lọ́rùn, ẹ fi mí kọ́ lọ́rùn. Tí nǹkan kí nǹkan bá ṣẹlẹ̀, Ìbà Gani ni kẹ́ lọ mú o. Ìbà Gani Ààrẹ Ọ̀nà Kakanfò bí kẹ́ lọ mú. Ó ti dà bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹ́n. Kejì, ẹ̀yin èèyàn mi, nǹkan tó yẹ kẹ́ ṣe, ẹ ti miss in action. Kí ló dé? Ẹ ń ṣàánú àwọn ọba àwọn yẹn, àwọn ọba àwọn yóò ṣàánú yín. Wọ́n máa rò pé oògùn àti àjẹsára tó fi sára ló mú yín ni. Ẹ lọ proof fún wọn pé gbogbo ohun tí wọ́n lè fi ṣe yín lọ́ṣẹ́ lógun ọ̀run ti bàjẹ́ kẹ́ tó débẹ̀. Ẹ má bínú, ẹ má bẹ̀rù. Ẹ lọ síwájú gbogbo ààfin palace ilẹ̀ South West. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire bí, ẹ lọ block gbogbo ọba mọ́nú ilé. Ẹ má jẹ́ kí wọ́n rí ẹsẹ̀ fi kán fi rí ìta. Ẹ jẹ́ lé. Bẹ́ẹ̀ ni ẹ gbé fídíò gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ńbẹ̀, ẹ máa record ẹ̀, kẹ́ máa jù káàkiri àgbáláyé. Ẹ lọ síwájú ilé bàbá Aláàfin of Ọ̀yọ́, ẹ lọ block iwájú ilé bàbá Aláàfin. Bàbá Aláàfin, ẹ̀mí ọmọ dára, ọmọ bíbí inú ọmọ dára tá à ń pè ní Dára Talk Show, mo ti dọ̀rùn yín. Bí orí bá fọ́ mi, ẹ̀yin ni. Bí ẹ̀dọ̀ bá rùn mí, ẹ̀yin ni. Ṣùgbọ́n ẹ má lépa mi o, bàbá, ẹ má lépa mi o, ẹ má lépa mi o. Èmi ò ní jẹ́ oṣó kan àjẹ́ kankan tẹ̀mí forí. Ẹni tó ń bẹ̀rù Ọlọ́run kò kí ń bẹ̀rù ènìyàn. Mo ti páyà Olúwa, mo ti yọ̀ǹda ayé àti ọ̀run mi fún Ọlọ́run. Ìbẹ̀rù yín ò sí lọ́kàn mi. Ẹ̀mí ọ̀run, ọba tó ní ọkàn àyà yín, tó ní ẹ̀mí yín, ọba tó ní ọkàn àyà ọba àti tìjòyè, òun ló dé sí yín lọ́rùn. Wọn ní kẹ́ ṣàtúnṣe ẹ̀kọ́ ẹlẹ́ṣàtúnṣe. Ìbínú Ọlọ́run ti ṣetán láti sọ̀kalẹ̀ sí yín lórí. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ rí oògùn eléyìí ṣe, ewé yín ò ní jẹ́, ẹbọ yín ò ní fún, ewé ò ní jẹ́, àìsàn ò ní jẹ́. Bẹ́ẹ̀ ni ẹ lọ síwájú pálásì bàbá láàfin, ẹ lọ block ibẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ẹ lọ sí ti Èwí of Adó, ẹ lọ sí ti Ọyẹ́ Èkìtì, ẹ lọ block ẹ. Ẹ lọ sí ti Àkúrẹ́, ẹ lọ block palace wọn. Ẹ lọ sí palace ọba Akínlolú lẹ́kọ̀ọ́, kẹ lọ block ẹ. Gbogbo wọn àti papọ̀ pẹ̀lú government, wọn ò yàtọ̀. Bí government, federal government, bó ṣe ń fi ìyà jẹ wá, bẹ́ẹ̀ làwọn local, àwọn all these elders àti leaders náà fi ìyà yìí náà fi ń jẹ wá burúkú burúkú. Ìyà ti pọ̀jù fún wa. Lélẹ̀ tá ti bẹ̀rẹ̀ yìí, fight to finish la máa fi ṣe, àbí kò yé yín? Ẹ lọ sí gbogbo bẹ́ẹ̀, lọ block bẹ̀. Ìyẹn ìkan. Fọlọ́runṣọ́, Madam Fọlọ́runṣọ́ Alákìjà, Madam Fọlọ́runṣọ́ Alákìjà, Madam Fọlọ́runṣọ́ Alákìjà, ẹ máa ẹ rò pé gbẹ̀yìn ó, ẹ rò pé ẹ ti wẹṣẹ, ẹ ti wẹ gbogbo ẹ, ó forí yín láyéláyé o, ẹ rí bí sá sí. Ẹ wà lára àwọn tí ojú wa wà, gbogbo bó ṣe ń lọ la mọ̀. During the Babangida ni ẹ ti kó ní owó yìí ti wọlé sí yín lọ́wọ́. Owó wa ni, kò ń ṣòwò yín. Iṣẹ́ ojú òógùn yín òun kọ́ ló sọ yín di bẹ́ẹ̀ ṣe dìyẹn. Kí ni nǹkan tá wá sọ? Àtijọ́ tí àwọn ọmọ wọ̀nyí ti wà níta tó àti ẹ̀rí egún tó ń jẹ́ Fọlọ́runṣọ́ Alákìjà, kẹ́ ẹ ti ẹ̀ gbé pure water, kẹ́ lọ gbé fáwọn ọmọ wọ̀nyí. Ẹ dákẹ́, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé kò kàn yín. Bẹ́ẹ̀ yín, ẹ̀yin náà lẹ́jọ́ ẹ wà lára àwọn tó da ìlú Nàìjíríà rú. Ẹ wà bẹ́ẹ̀, apè yín ni o, ní ìrọ̀wọ́ àti ní ìrọ̀. Tẹ́ ẹ bá fẹ́ ká tútùkùtù nínú ayé yín, tí ẹ bá fẹ́ ká tú ìtúkùtù sẹ́ mo sọ nínú ayé yín. Ìyá Fọlọ́runṣọ́ Alákìjà, ẹ bá mi ṣí ẹ̀ ṣó yẹ, jẹ́ kó kan àwọn èèyàn tó máa kàn wọ́n, tá bá mi fi ṣí ẹ̀ tán fi gbọ́. Ìyá Fọlọ́runṣọ́ Alákìjà, tí ẹ bá bọ́ síta kẹ́ wá ṣe normal gẹ́gẹ́ bí abiyamọ, ah, nǹkan tó ń yí ó máa padà yí kàn yẹn, ẹ̀rí bí lọ míwàá ìyẹn kan now. Ẹ̀yin èèyàn mi, ṣe rí gbogbo àwọn ọmọ president ní, ọmọ VP ní, ọmọ House of Assembly, gbogbo àwọn senator nǹkan nǹkan, gbogbo ọmọ governor, chairman local government, councillor, gbogbo wọn pátápátá, ẹ lọ máa wá àdírẹ́sì wọn ní abroad, ní diaspora, gbogbo country tí wọ́n bá wà, ẹ wá àdírẹ́sì wọn àti orúkọ wọn. Ó yá, ẹ máa bẹ̀rẹ̀ petition. Kò ń ṣe pé gbogbo yín náà tí ẹ wà l'abroad kẹ́kọ̀ọ́ máa pè nìkan lórí show. Àwa kan tí ń ṣe tiwa, ẹ̀yin náà ní láti ṣe tiyín. Petition kíkọ kò ní kẹ́ gbójú jáde, kò ṣe nǹkan kan. Ẹ lọ bẹ̀rẹ̀ sí ní kọ petition burúkú burúkú. Gbogbo ọmọ wọn náà ní láti dá padà sí Nàìjíríà. Mo bí yín, ẹ̀yin èèyàn mi, àtijọ́ tí àwọn ọmọ wọ̀nyí ti wà ń ta.
Mélòó nínú àwọn ọmọ politician lẹ rí láàrin yín? Ẹ lè rí wọn. Mélòó nínú àwọn ọmọ ọba ilẹ̀ Yorùbá lẹ rí? Ẹ lè rí wọn. Mélòó nínú àwọn ọmọ ìjòyè lẹ rí? Ẹ lè rí wọn. Ìgbà tí ẹ̀yin wà nínú mosquito, tẹ̀sùn sórí bonnet, tí yà ń jẹ yín, tẹ̀ ń kúnlẹ̀, tí òjò ń rọ̀, tẹ́ takú sínú òjò, àwọn ọmọ wọ̀nyí, Ọ̀tẹ́dọ́lá, ọmọ Ọ̀tẹ́dọ́lá, gbogbo wọn, wọ́n wà nínú AC, wọ́n nọpá, wọ́n na ẹsẹ̀, wọ́n wò yín lórí show, wọ́n gbé cup of tea dání báyìí. Tó bá ti bọ́ sórí social media, wọ́n á máa gbé cup of tea dání àbí wine, wọ́n á máa wò bẹ́ẹ̀, wọ́n á máa sip. Ah, oh, sorry, we sorry, we are sorry. Kò ní dá fún yàrá ìyá everybody yín, kò ní dá fún yàrá ìyá everybody yín. Bàbá yín oppress wa, ìyá yín oppress wa, ẹ̀yin ọmọ náà tún fẹ́ bẹ̀rẹ̀ wèrè lẹ́lẹ̀ tẹ́ kọwọ́ sí tajọ kọwọ́ sí i. Àlóníkálùkù máa lọ last last ni. Ẹ̀yin Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, àwa ò fẹ́ Odùduwà nation mọ́. Gbogbo àwọn àrólé Oòduà pátápátá náà ti disappoint ọmọ ilẹ̀ Yorùbá. So ọ̀rọ̀ pé à ń pariwo Odùduwà, tí ọmọ tí wọ́n bá fẹ́ kán máa gbórúkọ bàbá wọn lọ, káwọn náà dìde, kán lọ kó àwọn, kán lọ dá àwọn tiwọn, kí wọ́n lọ join, kán máa jẹ́ ọmọ Odùduwà. Ní tèmi tí tèmi, mi ń ṣọmọ Odùduwà mọ́. I am no more ọmọ Odùduwà. Máa kọ́ síbẹ̀, òkè ṣọmọ Odùduwà. Bàbá Aláàfin, ìkan lára àwọn ọmọ Odùduwà ni. Ó wà lára àwọn tó tà yín fáyé tọ́ ní kán pa yín, kán pa yín, kẹ má rí ilé ayé gbé. Ẹ máa kọ́ síbẹ̀, kí sọmọ Odùduwà. I am no more ọmọ Odùduwà, ọmọ Yorùbá ni mí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tọkàntọkàn nílé lóko lẹ́yìn odi, òye, ẹ máa bá mi kọ́ síbẹ̀, yọ ọmọ Yorùbá, a kì í sọmọ Odùduwà mọ́. Ẹ jọ̀ọ́, bàbá Ọọ̀ni of Ifẹ̀, àrólé Oòduà nìyí. Ẹ lọ jà fún ìran yín, ẹ lọ jà fún àwọn ọmọ tí bàbá yín. Tẹ bá fẹ́ kí àwọn èèyàn máa jẹ́ ọmọ Odùduwà látó jẹ́ pé bàbá la bàbá ti yín. Àwa ò jẹ́, àwa Yorùbá àjẹ́ Odùduwà mọ́. Ẹ tí mọ̀ nǹkan tó ṣubú tẹ̀lé yín o, ẹ tí mọ̀ o. Níwọ̀n ìgbà tí ẹ ti lè defend orí àpèrè bàbá yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ pack well, ẹ yé confuse wa mọ́. Ṣé mọ̀ pé èèyàn ọmọ Odùduwà iná ẹ ti confuse wa jù? Ó ti pẹ́ tẹ́ tí confuse àwa ọmọ ilẹ̀ Yorùbá gan. Àtijọ́ tó yẹ ká ti rójútu ara wa, ẹ̀yin ọmọ ìran Odùduwà náà ni ẹ̀ ń dà wá lédèrú. Àbí kí láti ká ti pè yín ganan? Ẹ dé ilẹ̀ Yorùbá, ẹ dẹ̀ mú ilẹ̀ Yorùbá, ẹ sọ́ di porogodo, ẹ wá sọ ẹ tẹ báṣubàṣu. Tó bá jẹ́ pé lóòótọ́ Odùduwà ọmọ ilẹ̀ Yorùbá ni, ẹ̀jẹ̀ mi ni, kò ní máa dúró náà kíyà kan máa pa àwọn ọmọ òun, kò ní máa dúró kan máa pa àwọn ọmọ òun náà. Bẹ́ẹ̀ ni bàbá Aláàfin ò ní máa sọ pé dìgbà táwọn bá gbọ́ owó tó tówó káwọn nǹkan tó yẹ kán sọ. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ọmọ ilẹ̀ Yorùbá ni wọ́n, àwọn ọmọ àtọ̀húnrìn ní wá ni yín, ẹ máa bá ti yín lọ, ẹ fà wá Yorùbá sílẹ̀, ẹ jẹ́ ká ṣe tiwa, ẹ jẹ́ máa sunkún ara wa nísìnyí, ẹ jẹ́ ká jà fúnra wa, àwa gan ò nídìí yín mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ́ba o, ẹ jẹ́ ká gba Yorùbá nation. That is the only advice tí mo máa fún yín. Ẹ jẹ́ ká gba Yorùbá nation, ká dẹ̀ bẹ̀rẹ̀ kí Ifá ká bẹ̀rẹ̀ sí ní fífá yàn, kí Ifá kó máa yan àwọn ọmọ ilẹ̀ ojúlówó ọmọ ilẹ̀ Yorùbá, kò ń ṣe àwọn tí wọ́n wá ń dà wá lédèrú. Abẹ́yìn ò lákìyèsí nípa àwọn ọmọ Odùduwà, àwọn àrólé Odùduwà yẹn, àbọ̀dè náà gbà fún àwọn ọmọ ìran Yorùbá. A ṣe Odùduwà mọ́. We are no more Odùduwà, we are Yorùbá, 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 no more Odùduwà. Odùduwà wo? Odùduwà wo ti pẹ́ tẹ́tí fi ṣíbí kó wa lómi ọbẹ̀ jẹ́ pẹ̀lú story tí ò mẹ́yìn, tí ò lórí, tí ò nídìí. Báwo lèèyàn ṣe ń wọ́ ọ látọjú ọ̀run, ó gba tinú igi jáde, ó gba tògiri wọlé? Kí ni gbogbo rándanrandan yẹn gan? Ẹ wo, ẹ mọ nǹkan, ẹ kọ́kọ́ lọ sort family house yín ná, family problem yín. Ẹ̀yin ọmọ Odùduwà, mo rí wípé problem wà láàrin yín gan. Ẹ gbà fúnra yín, ẹ fúnra yín ṣe. Ìdí nìyẹn tẹ́ fẹ́ fi kó wà wá ọmọ ilẹ̀ Yorùbá sínú oko ẹrú. Ẹ fẹ́ tà wá fún ìran Fúlàní, wọ́n fẹ́ tà yín ni o. Ṣe rí àwọn ọmọ Odùduwà, Odùduwà pátá gbàbọ̀dẹ̀ fún yín ni o. Wọ́n fẹ́ tà yín fún ìran Fúlàní, wọ́n fẹ́ kán kó yín lẹ́rú. Ọlọ́run, nǹkan tó fẹ́ nìyẹn. Ṣé ẹ máa lajú kalẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ máa lajú kalẹ̀ kí àwọn ọmọ Odùduwà kan wá tà yín dànù, kí wọ́n tà yín sóko ẹrú, kẹ́ẹ̀dìran kẹ́ẹ̀dìran darandaran? Wà lẹ́yìn tẹ́ ẹ bá lè lajú sílẹ̀, tí omi bá padà tẹ̀yìn wọ̀gbìn yín lẹ́nu, ìran àwọn Fúlàní yẹn, ẹ wò ó, wọ́n fẹ́ wọ́n á ní kẹ́lòmíì yín kó lanu báyìí, kí màálù kó lanu, kí màálù kó máa yàgbẹ́ sí lẹ́nu. Bẹ́ẹ̀ ni nǹkan bẹ́ẹ̀ yẹn kó má bàa ṣẹlẹ̀. Ẹ má jẹ́ àfità wọn máa rólé Odùduwà yìí ṣe, torí wọn ní nǹkan ṣe. They are traitor, traitor ni wọ́n. They are traitor, traitor ni wọ́n, ọ̀dàlẹ̀ ni wọ́n. Owó ti jàrábà ayé wọn, owó mọ́múláyà wa Yorùbá, original Yorùbá. Ẹ̀yin ọmọ Odùduwà, ẹ pack well sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jọ níbi tá a bá dé, ẹ pack well.
Ẹ ṣùgbọ́n kó tó di pé ẹ máa lọ tán pátápátá, èyí tẹ́ ẹ ti ṣe padà jèrè ẹ̀. Ó yá, gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá pátápátá ni mo sọ, mo bẹ̀ yín ni, mi pàṣẹ, mi tó pàṣẹ, mi ìjámọ́ nǹkan kan níwájú yín. I'm nothing but the pencil in the hand of Creator. Ṣùgbọ́n mò ń bẹ̀ yín ni, gbogbo ilé àwọn ọba àwọn yìí, ẹ má jẹ́ kó jẹ́ ọba nìkan o, tìjòyè náà ẹ fi sí o, torí gbogbo wọn wọ́n jẹ́ ń ṣí ẹ̀ àpàdé àlùdé, gbogbo bàǹbà ṣí owó oil, owó oil, owó epo tí wọ́n ń san fún wọn, millions upon millions. Kò ní gbà tẹ́ bá ń dúró láti sìn lọ tí Jésù àfi dé àjíǹde. Kò sí ìran ọmọ Odùduwà kankan, kò sí ọba kankan yàtọ̀ fún Aláké ọ̀fà, ṣé Ọlọ́ta of Ọ̀tà. Ọlọ́tà of Ọ̀tà nìkan ló tó nínú àwọn ọba tó gbójú jáde tó dẹ̀ sọ̀rọ̀. Lẹ́yìn ẹ̀ ẹ̀ rí. So wọ́n dá yín dá, wọ́n dá yín dá wọn. Ẹ wò ó, ṣe rí àwọn ọba àwọn yìí, kì í ṣòfófó fún yín. Wọ́n ti lọ gbowó lọ́wọ́ àwọn federal government, wọ́n ti ta ẹ̀mí yín, wọ́n ti ta generation wa, àìmọye generation wa, wọ́n ti tà wọ́n fún wọn. So tí wọ́n bá pa wá, wọ́n ríro àwọn ọmọ wọn wà ókè. Lọ try tí ò bá bọ́ síta, ẹ mú láti ẹ̀yìn kẹ́ tì í síwájú, kẹ́ máa tì í gbọ̀ngbọ̀n. Ẹ má jẹ́ kó jẹ́ lórí nìkan o, nítorí wípé kò sí tí náà kí ò ṣe, àbí kò sí bí ẹ ṣe ṣorí gbogbo yín, gbogbo wa, tí àwọn ọmọ kábíyèsí, àwọn ọmọ president, gbogbo àwọn government officials yẹn, kò sí bí ọmọ báwa ṣe ṣorí náà ṣe ṣorí. Ìbí òjú ìbí lọ. Ẹ wo gbogbo ọmọ wọn èyí tó bá wà ní Nàìjíríà, ẹ lọ sí ilé wọn pátápátá, ẹ lọ block ilé wọn. Ẹ̀yin bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé ẹ rí bàbá Tinubu? Mi sọ fún ẹ, I told you, I warned you, but ó ti bọ́ sórí, ó ti bọ́ sórí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ pé kò tètè jáwọ́. Mo ní wọ́n ń kọrin fún àwọn ọ̀tá ẹ̀ ń kọrin fún ẹ pé ó ní èèyàn yọkan báyìí wà láìtẹ̀lẹ̀ símọ́bí láìlẹ̀síláwà ó ní. Tó o bá wẹ̀yìn, mo ní tẹ bá wẹ̀yìn yín, fìlà tẹ dé sórí ilẹ̀ rí o, àbí kẹrí ìyàwó yín àbọ̀mọ yín, ẹ̀rẹ́ yàn kankan, nǹkan kan àti ẹ̀ tí bẹ̀rẹ̀. A sì ń warm up ní, a sì ń warm up lásán ni. Ẹ ti ń bẹ́ sí gbó, ẹ̀ ń bẹ́ sí jù. MC, kí ló lé ẹ sá kúrò Nàìjíríà? Má sá lọ, ó dẹ̀ sá lọ pé gbogbo àwọn ìyàwó ẹ̀ wà l'abroad. Ok, àwọn ìyàwó ẹ̀ ti gbàgbé pé àwọn ìyàwó ẹ̀ kan tó kù sí wà ń bẹ̀, àwọn ọmọ ẹ̀ náà sì wà ní Nàìjíríà. Ìwọ gbé bẹ́ńtì ẹ̀, ó sàsálà fẹ́ lọ. Àwọn tó fi sílẹ̀ sí Nàìjíríà ńkọ́? Gbogbo iṣẹ́ hòtẹ́ẹ̀lì, gbogbo everything tó fi sílẹ̀ sí Nàìjíríà lọ, ẹponú ẹpọ̀dà wàhálà lẹ́yìn náà ló yẹ kẹ́ dúró tì í. Kí ló dé tí gbogbo yín wá sá lọ? Bàbá Tinubu, ó sá kúrò Nàìjíríà. Ti ń sá, ẹ má sá. Wò ó, K1 The Ultimate, àsìkò tó máa kọrin tí bú Tinubu kọ́ ó ń Ọ̀yọ́, ó sì ń rìn yín ní K1, ó sì ń rìn yín ní gbogbo kiri ilẹ̀, gbogbo àròyé àròyé níṣẹ́ ìbáka, igbe kíké níṣẹ́ ẹyẹ. Bẹ́ẹ̀ ni gbogbo ilé ìta ìsọ yẹn àmọ́ṣàmọ́ ni. Ẹ padà òdì àdáni kò ń ṣe tiwa. Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ bá fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹ lọ bọ́ sáàrin àwọn protester yẹn sẹ́kẹ́ lọ ṣe òṣùpá ṣe tẹ́ ti wà nílẹ̀ Nàìjíríà, tẹ́ ti wà nílẹ̀ Yorùbá. Ṣé kò ń ṣe àwa Yorùbá yìí la sọ bẹ́ẹ̀ ṣe la jẹ́ kí ẹ jẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́? We made you what you are after God Almighty today. Ìbò ló ń gbórin yín ni? Ṣé Haúsá ló ń jó ni? Ṣé Yíbò ló nínú ẹ̀ dùdùdùdùdùdù tó kàn déédéé bọ́ tó mú ké? Ṣe àwa Yorùbá yìí náà ni? Àwa Yorùbá yẹn ni ẹ̀yin K1 The Ultimate ẹ̀ kì í bèṣù bẹ̀gbà, ẹ̀ kì í rò lẹ́ẹ̀mejì. Bẹ́ẹ̀ ṣe ń pa Google lẹ́ ń pa kúkúrú, bẹ́ẹ̀ ṣe ń pa sísanra lẹ́ ń pa slim. Ẹ bá yé lot of àwọn sisters yẹn ti ruin ayé wọn, ẹ bá yé wọn jẹ́, ẹ bá tiwọn jẹ́, ẹ lé wọn kúrò nídìí ẹrù wọn ní sílé o. Wípé ẹ ti ẹ̀ wá lé wọn kúrò lé ọkọ, ìyẹn ò ṣe problem. Gbogbo owó tó ṣiṣẹ́ fún láyé àti àdánù. Èyí tó bá tún sọ̀rọ̀, ẹ rán àwọn group yín, gbogbo caucus yín abẹ́rẹ́ pàmò bó ṣe ń lọ. Ẹ caucus yín mọ́ MC mọ́ Koko Zaria. Koko Zaria, ó dákẹ́, ó ṣe bẹ́ẹ̀ ni pé èèyàn rẹ ni ẹ́. Iṣẹ́ burúkú tó ti ṣe sílẹ̀ olówó wà pẹ̀lú ẹ̀, ń bẹ̀ sùn, ó bẹ́ẹ̀ ń jí, àsìkò ẹ̀ ò tí ì tó bá ọ. Ṣùgbọ́n ẹlẹ́sàn oníkà kan kò lè lọ láì jìyà wà. Gbogbo yín lẹ máa jẹ ìjìyà yín, ó ti kún. Aago ẹ̀san yín ó ti ń lù gbọ̀ngàn gbọ̀ngàn gbọ̀ngàn. Ẹ wò ó, cup ẹ̀san yín ó ti kún. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní gbẹmu nísìnyí, torí kẹ́ tètè gbẹmu kẹ́ lè fi save ìyàwó àtàwọn ọmọ yín. Ipe ẹ̀yin ò ní jìyà, ẹ jẹ ìyà láyé ìyá yín. Tẹ́ bá tún wá kú láyé, tẹ́ kúkú ẹ̀san, tẹ́ bá tún dé ọ̀run, ẹ tún lọ jìyà lọ́run. Wọ́n ní petition kan, wọ́n ti sọ petition kan kalẹ̀ nísìnyí. Tó bá ti gbé síta, Ipe kí wọ́n máa sign yẹn. Ọ̀rọ̀ eléyìí, petition eléyìí ò ṣe petition tá a máa máa bẹ̀ yín, a máa máa rọ̀ yín pé ká ẹ sign. Ẹ ní láti tètè dọwọ́ bò láàrin ọ̀sẹ̀ kan ní petition yẹn ni wípé gbogbo àwọn government officials pátápátá àtàwọn ọba àti gbogbo wọn, a ní láti sign yẹn kán má jẹ́ kí wọ́n wọlé s'abroad mọ́. That is nǹkan tí petition yẹn dá lé lórí. Iṣẹ́ ti rí pé kò ṣe nǹkan tó fi falẹ̀. Àní gbogbo wájọ́ máa wà Nàìjíríà. Kí ló ń ṣe yín gangan náà? Ọba, ẹ jókòó sí ààfin yín, ó jọ máa ṣojú yín ni. Ẹ̀ fẹ́ escape, kí ló ṣe yín gangan náà? Ẹ̀yin ìjòyè, gbogbo yín, governor, gbogbo yín àtàwọn ọmọ yín, èyí tó ti wá síbí, a máa rìn ní gbogbo ẹ̀yin tẹ́ wà l'abroad, in diaspora, mo ti bẹ̀ yín. Anybody tó bá mọ orúkọ àwọn ọmọ wọn àti ìyàwó wọn, ẹ̀rà wọn, àyànlé wọn tó bá wà l'abroad, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní lọ report wọn, kí wọ́n dá gbogbo wọn padà, kán lọ join wọn ní Nàìjíríà. Ẹ gbúdọ̀ jẹ́ kí kábíyèsí Murtala Muhammed Airport yẹn, ẹ tì í pa. Nobody should come out. Mo sọ lórí iṣọ́ yìí, mo ní lówe lówe là ń lùlù àgídìgbò. Ní ìgbà kan kí ó tó di protest, mo sọ, mo ní ìwọ tó bá fẹ́ lọ Nàìjíríà, ní sùúrù, kọ́kọ́ ṣe ní sùúrù náà. Ṣùgbọ́n ipò nìyẹn kì í fẹ́ gbọ́. Tó bá bá yín mọ́bẹ̀ tí yín bá yín nìyẹn, máa bá yín bẹ̀ yín lẹ́mọ̀. So Murtala Muhammed Airport, anybody ò gbúdọ̀ jáde, anybody ò gbúdọ̀ wọlé. Economy Nàìjíríà gbúdọ̀ paralyze ní sẹ́ẹ̀. A ní láti shut down gbogbo Nàìjíríà. Àtijọ́ tẹ́tí àwa wí tán, ẹ̀ ń bọ́ síta ẹni nítorí toll gate lásán tẹ́tí ń gbowó, láàrin ọ̀sẹ̀ kan ẹ ti miss almost 270 something million. Mo wá jókòó, mo rò ó, mo ní so ká tiẹ̀ wá sọ pé láàrin ọ̀sẹ̀ lẹ́ miss eléyìí, láàrin oṣù èló lẹ máa ń pa ń bẹ̀ yẹn náà? Ayé mi ò tèmi bá mi. Tinubu, kí ló fi ṣe ẹ́ náà? Oníkà gan ni ò Tinubu, ó burú gan ni ò ń ṣèyàn o. So Jesus Christ, àwọn owó tó tó bí bẹ́ẹ̀ yẹn ó wọlé sí yín lápò lórí toll gate pàǹjá ticket lásán in a week. Mo bẹ̀ yín ni, báwo ni èèmọ̀ ti ṣe máa tó kẹ́ lè mọ̀ pé wọ́n ti bà ti ọ̀tá ayé wa, wọ́n ti bà á jẹ́. This time around, tá a bá ti lè miss nǹkan tá a bẹ̀rẹ̀ yìí, tá a bá ti give it, tá a give up, tá a ṣojo, hundred year plus lẹ tó máa tún lè ṣe. Ìgbà yẹn púpọ̀ nínú wa ti lọ, á ti lọ dìhun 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 dìhun. Ẹ wá wò, ṣé inú ìgbésí ayé ìyá yìí la fẹ́ fi àwọn ọmọ wa sílẹ̀ sí ni? Ṣó wù yín káwọn ọmọ yìí náà tún jẹ ìyà tẹ́yẹ̀wá náà jẹ ni? Ìdí rèé tí gbogbo wo ṣe give up, àgbọ́dọ̀ give up o. Ṣe rí petition yẹn, mo máa pín ẹ. Màmá mi olórí láti UK, ẹ jọ̀ọ́, ẹ bá mi send ẹ. Tẹ́ bá lè pè wọlé níṣẹ́, olórí láti UK, ẹ bá mi pè wọlé. Petition yẹn, a máa send ẹ go round round. Eléyìí ò ń ṣe petition pool, petition ta ní láti sign kíákíá. Gbogbo wa dọwọ́ bò. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin gan ló fall sí lọ́wọ́ jù. Ẹ bá wa dọwọ́ bò, ẹ bá wa dọwọ́ bò, ẹ bá wa dọwọ́ bò. Láàárín ọ̀sẹ̀ kan, ká ní iye tí a fẹ́ ní, kí a dẹ̀ lọ fún gbogbo pátá. Anybody, wọn ò gbúdọ̀ wọlé. Èyí tó bá wọlé, wọ́n gbúdọ̀ tì í padà sí Nàìjíríà. Ó sá kúrò Nàìjíríà nígbà tá a sì ń ṣe warm up. Ẹ wo ẹ̀yàn mi lóhùn, àyè máa lọ Bourdillon. Yes, the Bourdillon, that Bourdillon, à ń lọ bẹ̀ títí la máa tì í pa. Ẹ ya bó bẹ̀, ẹ ti bẹ̀ pa. Ẹ má bà bẹ̀ jẹ́ o, ẹ má bà bẹ̀ jẹ́, torí pé property wa ni, property ẹni ìwọ tó ń wò mí. Yes kẹ̀, owó tí wọ́n yẹ kán san fún ìwọ, ọmọ ẹ, bàbá ẹ, ìyá ẹ, gbogbo nǹkan property yín, owó yín, òógùn ojú yín, òun náà fi kọ́. So ẹ má bà á jẹ́, torí pé ìmàdí tiwa tiwa ni, na we get am. Ṣùgbọ́n any property tẹ bá bá nínú bẹ̀, anything tẹ bá lè fọwọ́ sí, ẹgbẹ́ anything gbígbé, ẹ má bà lè yẹn jẹ́, na our property. Ẹ lọ sílé iwájú ilé Jídé Sanwó-Olú tó lóun fẹ́ ṣe coffee lẹ́nìí, ó ló fẹ́ ṣe coffee. Ẹ gba iwájú ilé Governor Sanwó-Olú lọ, ó ti gbàbọ̀dẹ̀ fún yín. Nítorí ẹ̀ ló ṣe ń sá láti bí ijọ́ 3. Give peace a chance náà. Gbogbo wọn wá lórí mi, gbogbo wọn ní give peace a chance náà. Lẹ́nu tiyín, ẹ̀ ní tìjú, ìkànnì yín, ajá tiyín mọmọ tiẹ̀ fún lọ́mọ, ọmọ tọmọ ẹlòmíì bùjẹ. Ẹ mọ iye ọdún tẹ́tí fi ọ̀bẹ tẹ́ fi hàn wá lórí, tẹ̀ ń da ata tútù sí à ń ṣe, ó ń ta wá, ẹ tún wá fọwọ́ sí, ẹ tẹ́ mọ́ dáadáa, ó ń ta wá, ẹ tún máa ṣe dáadáa. Àti ìbẹ̀rẹ̀, ẹ ti sọ pé ká give peace a chance. Peace wo náà fún ní chance? Ibo lẹ́yìn ti rí peace? Ṣẹ́yìn ní peace ni? Ṣẹ́yìn fún àwa ní peace ni débi tẹ́yìn wá ń béèrè peace? Nǹkan tẹ́ ṣe fún wa àti ẹ̀ tí ìbẹ̀rẹ̀ sí ní ṣe fún yẹn tí ń sọ pé ká give peace. Bẹ́ẹ̀ ni ọwọ́ tí ìkorò tẹ́ fi fún wa lóúnjẹ, ẹ̀yin náà máa tì í bọ̀ yín lẹ́nu ní, ẹ máa gbé mi, ẹ jẹ ìkorò, ẹ mu ìkorò, ká ẹ lè mọ̀ yí pé ìkà burúkú tó bá ń wá èṣù, ìkà ọ̀bàyéjẹ́ tí ẹ mọlẹ̀ gbogbo yín, ẹ̀yin ni níkọ̀ọ̀kan. Kò wá ní jẹ́ kó jẹ́ yín nìkan o. Gbogbo yín, ẹ lọ mọ́mọ́ wọn, ẹ lọ mọ́mọ́ wọn. Ta lọ́mọ?
Wọn wọ́n wá bọ́ sórí social media, wọ́n á máa ṣe bẹ́ẹ̀ nípa àwọn nìkan náà mọ̀ ṣe. Àwọn ọmọ tí wọ́n ò ṣiṣẹ́ rí, àwọn ọmọ tí wọ́n ṣiṣẹ́ rí láyé, wọn ò mọ bí iṣẹ́ owó ṣe rí. Wọ́n bí wọn sínú owó, wọ́n dàgbà sínú owó. Bọ́n yàgbẹ́ lásán, owó ni. Bọ́n bá lọ toilet, wọ́n ní security. Gbogbo nǹkan tí wọ́n ṣe ringidi. Wọ́n wá máa kẹ́ wọn lójú, wọ́n máa kẹ́ wọn ní, wọ́n máa gbé wọn gẹ̀gẹ̀gẹ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n sàn jù wá lọ. Ibi òjù bí lọ. Ẹ lọ bá mọ wọn. I don't care, ọba ìjọ rẹ yín, ọba àmàjọ rẹ yín. I'm sorry, ẹ̀yin ọmọ wọn, ẹ ṣẹ̀ mí o, ṣùgbọ́n ẹ ṣẹ̀ ìran mi. Bẹ́ẹ̀ ni, ẹ ṣẹ̀ mí, ẹ ṣẹ̀ àwọn youth mi, ẹ ṣẹ̀ mí, bàbá yín ṣẹ̀ wá. Ẹ̀yin ọmọ gan, tó bá jẹ́ pé akú má mojú dì níyín, ẹ̀yin gan, oró tó wà ní àwọn òbí yín kò sí nínú yín. Ṣé ó yẹ kó dìgbà tó bá sọ fún yín kẹ́ tó jọyìn àwọn youth tó wà ń ta? Ṣebí púpọ̀ nínú àwọn youth ẹ lójọ́ rẹ̀ yín, púpọ̀ nínú wọn náà fẹ́ yín, tó ń do yín, tó ń fi sí fún yín. Ó wá débi ogun nísìnyí, gbogbo yín wá yọsẹ̀ orí social media láti rí yín. Mo rò pé ẹ̀fẹ̀ jẹ́ tán. Ẹ lọ mú wọn, ẹ lọ mú wọn, kẹ́tì wọn síwájú, kẹjọ máa sùn ní orí bonnet, kí ẹ̀fọn kó jẹ wọ́n. Kò ń ṣe káwọn nǹkan wà nínú ẹ̀fọn, kẹ́yìn máa sùn sínú AC, ẹ sùn sórí waterbed, ẹ ṣe bó ṣe wù yín, ẹ máa mu tíì, ẹ máa jókòó sí social media, ẹ máa wò, ẹ máa comment. Ara ara pàbàtà pa jọ̀wọ́jọ̀wọ́ etí ìyálà yá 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 yín, ìyá yín, ìyá yín, bàbá yín, yẹ́sìkẹ́, ìyálà yá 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 yín. Ipe wọ́n tẹ̀ tún wá pa lára àwọn protester yẹn tí wọ́n jà, tí wọ́n ṣe nǹkan tí wọ́n jẹ́jẹ́ wà láìtàlá yálà yá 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 yín. Ẹ̀yin ìka burúkú wọ̀nyí, ìka nìyí. Gbogbo àwọn gómìnà South West náà lọ́wọ́ sí gbogbo àwọn tọ́ọ̀gì tó wá disturb yín o. Àjọmọ́ wọn ni àwọn náà gbé wọn ní. Ẹwọ ẹ̀yin youth mi, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ mú, ẹ lọ béèrè fún òkìgbẹ́ òkìyà, èyí tó máa ọ̀tá tó máa tí ò ní jẹ́ kí ìbọn bá yín. Gbogbo anything, ẹ torí bọ anywhere, ẹ torí bọ anywhere, ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn kí wọ́n ṣe fún yín. Ó tiẹ̀ ti wá dé ẹ̀yin babaláwo ilẹ̀ Yorùbá fànà, torí pé gbogbo àwọn pásítọ̀ láti wọ́ọ̀dì wọn, gbogbo wọn dẹ̀ ti jáde, wọ́n ti support. Àwárí gbogbo ẹ̀yin ìṣẹ̀ṣe, gbogbo yín dákẹ́, ẹ dákẹ́. Àmọ́ yín pé ta ni elégbò yín ìbágbé bí ò bá ṣe ṣiṣẹ́? Ṣebí àwọn náà ló máa wá bá yín. They are your regular customer, customer dáadáa ni wọ́n. Àwọn government officials, they are your customer dáadáa. Àpò ṣaka náà fi ń gbowó wá fún yín. Ẹ nílé sọ̀rọ̀, ẹ má worry, ọmọ tiyín náà máa wà ń bẹ̀. Ọmọ tiyín yẹ́sìkẹ́, ọmọ tiyín náà ó máa tó gbọ́ gbòòsì nínú ilé yín. Ọlọ́run ló ń ṣe, ènìyàn kan ló ń ṣe. Ẹ̀yin jí, ẹ̀ ń wa egbò, ẹ̀ ń já ewé ni. Ọba tó dá yín, tó ní ẹ̀mí yín, ọba tó lè pa, tó tún lè jẹ́, ọba tó dá ìgbè ní àwa gbójúlé, òun ló ń kojú ìjà pẹ̀lú yín, kò kí ń ṣe àwa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ̀yin ìka burúkú wọ̀nyí, gbogbo ẹ̀yin àfa wíwíwíwíwí, ẹni ẹ ọ̀rọ̀ di Yorùbá Nation kan má dá sí o, wọ́n fẹ́ fẹ́ ṣiṣẹ́ bọ ni. Ṣé peaceful protest táwọn ọmọ wọ̀nyí tí wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́, ẹ̀yin àfà, ẹ̀yin sheik, gbogbo yín, èyí tó ń ṣe show lórí social media, gbogbo yín ẹ̀rí nǹkan sọ. Ṣùgbọ́n gbogbo yín dè ní tó bá di bí ọ̀rọ̀ olóbìnrin dé, wọ́n máa máa yọ yín fótó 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 ni ẹ máa máa wípé ibi fún wọn pé kẹ́ lu àwọn ọmọ náà mọ ní jìbìtì wọn, ká ẹ máa ṣiṣẹ́ kán wá bá yín, kán lọ́ wà nínú ìṣòro, ká ẹ rí i pé wọ́n fine, ká ẹ gbé nǹkan míì lé wọn lọ́wọ́, kán di ìyàwó yín ọ̀sán gangan, ká ẹ há wọn ibi tó ti máa jẹ́ jọjú nìyẹn. Eléyìí tán wá ṣe bẹ́ẹ̀, àrí group àwọn àfáà kankan kó bọ́ síta, even lórí iṣẹ́ kó tiẹ̀ sọ̀rọ̀ ipe ẹ̀yin ọmọ wọn yóò pẹ̀lú yín, gbogbo yín dákẹ́, ẹ dákẹ́ bẹ́ẹ̀ ni pé ẹ rí nǹkan kan. Gbogbo nǹkan lẹ́yìn máa fi ń ṣe ìjà ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ̀yin mùsùlùmí gbà míì kò yé mi. Ọlọ́run ọba ń gbọ́ bẹ́ẹ̀ ṣe máa ń ronú, púpọ̀ nínú yín kò yé mi, kò jẹ́ gbogbo yín o, ṣùgbọ́n púpọ̀ nínú yín, bẹ́ẹ̀ ṣe máa ń ronú ni ò yé mi. Ṣé ẹ̀sìn náà ló rúbò yín lójú tí èjẹ́ kí làákàyè yín ó jiná mọ́ ni? Làákàyè yín ti yòrò, làákàyè yín ó ti kò jiná, kò dẹ̀ tutù, kò lè work, because bí wọ́n bá ń sọ ẹ̀mí èèyàn, ẹ̀ máa mú lọ sí àárín ọ̀rọ̀ ẹ̀sìn. Bí wọ́n bá sọ tiwájú, ẹ̀ lẹ́sìn. Bọ́ bá sọ tẹ̀yìn, ẹ̀ lẹ́sìn. Gbogbo nǹkan tó bá ti ń sọ láyé pátápátá, ìdí ẹ̀sìn lẹ́yìn máa ń gbé sí. Ìyẹn la fi mọ̀ ipa láì ní nǹkan ṣe ọmọ tí kú lóòjọ́ ṣúná nìyẹn. Pẹ̀lẹ́ Lizzy, pẹ̀lẹ́ tiẹ̀. Àtìgbà tí gbogbo àwọn méètẹ́ tó ti bọ́ síta nísìn, Lizzy Anjorin láì mama sọ yòyò, Madam Bling Bling, ẹ pẹ̀lẹ́ o. Ẹ ṣáà jókòó sórí social media látàárọ̀ dalẹ́, kẹ́ máa bling bling bẹ̀. We are beginning to get tired of you, I swear down. Ọ̀rọ̀ ọmọ, change style, change style, ó ti forget it. Ìwọ ò bọ́ síta, oníkan má dá sí ọ̀rọ̀ Yorùbá Nation, ipe gbákan àwo kan ó jọ. Ṣé ọ̀rọ̀ Yorùbá Nation la tún bá ẹ sọ nísìnyí?
Ti bọ́ síta, gbogbo àwọn mate ẹ̀ náà ti bọ́ síta. Wọ́n ṣojú ayé, wọ́n ṣẹ̀yìn ayé. Tó bá wọn kàn ṣe, ó kù sọ́wọ́ wọn àti ìdájọ́ Ọlọ́run. Wọ́n ṣàbọ́ síta, wọ́n ṣe. Kódà Bukky Bright, ìyá wa Bukky Bright, ó bọ́ síta. Ẹ o Lizzy Anjorin, o ò lè gbé sóyòyò ẹyẹn kó bọ́ síta, kó speak fún àwọn youth. These are the youth tó jẹ́ pé they are the one making you whom you are today. Apart from lọ́wọ́ ẹ̀, who cares about your money? Who cares about your property? Kí ló ní téèyàn kò ní rí? Ta ló ní owó tó ní? Ta ló ń bọ́? Ta ló lè bọ́? Ta ló lè raṣọ sí lọ́rùn? Ta ló sunkún ebi mọ́ ẹ? A ní kó bọ́ síta, kó ṣe normal. Bó o bá tiẹ̀ ṣe patronize yín máa jẹ́ nǹkan tẹ́ ń jẹ́ lẹ́yìn Ọlọ́run ọba lẹ́yìn. Láìsí àwọn youth, kò lè sí ẹ̀yin. Àwọn dìgbà tí àwọn youth to the society you are be taking, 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 you refuse to come out and give back to them. Wọn ò ní kẹ́ wá fún wọn lówó, just show your loyalty, your support, wípé you are with them in the spirit. Ọkọ̀ ò bọ́ síta. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìjà tí ò lórí, tí ò nídìí, tí ò make sense, tí ò kà wá ẹ̀rọ lọ́gì lórí social media, wàá máa wú, wàá máa bẹ́, wàá máa ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n kàn ó ní bó ṣe jẹ́ o jámọ́ nǹkan kan. Who see you? Who see you? Lọ ẹni Nollywood celebrity tí ò bá ti bọ́ síta this time around, tí àárí ojú yín, whether ó wá láti inú yín, ó wá láti come out and support them, you are be taken from them. Gbogbo sinimá tí gbogbo yín ṣe, show fíìmù tẹ́ máa ṣe tí ò ní mú lórí, tí ò ní nídìí, tí ò make sense, ẹ gbé lọ sí sinimá, wọn tún ní sọ pé kò lórí, kò nídìí. Nínú kòsíkòsí làwọn youth tún máa mú owó, wọn á lọ bẹ̀, wọn á lọ bá yín wò ó. Mo bí yín, àwọn government officials mélòó ló lọ, ọmọ wọn mélòó ló lọ sí sinimá tó lọ wo fíìmù yín? I'm asking you ni. Ṣé àwọn ọmọ tó ń bí sábúrò tó jẹ́ pé American film náà grow pẹ̀lú wọn appreciate gbogbo effort yín? Àwọn youth yìí, àwọn ni wọ́n make yín whom you are. Àwọn ló jẹ́ kí the whole wide world mèèyàn tó ń jẹ́ orúkọ tẹ̀ ń jẹ́. Now you are be taken from them for very long time. If you cannot come out as a Nollywood celebrity, oh God, ẹ̀yin youth èyíkéyìí tí ò bá ti bọ́ síta, tí ẹ̀ fojú rí bẹ́ẹ̀, kó ṣe normal. Tó bá tún ṣe fíìmù, tá ẹ bá tún wò ó, tó bá gbé lọ sí sinimá, kó lọ bá government officials kan lọ máa bá wò ó ń bẹ̀. Ẹ gbúdọ̀ recognize wọn mọ́. If they don't want to see you, ẹ gbúdọ̀ wo show wọn mọ́, ẹ gbúdọ̀ wo fíìmù wọn mọ́. Gbogbo ibikíbi tó bá láwọn wà, àwọn jẹ́ ambassador bí kọ́kọ́ lọ́ máa ambassador nǹkan tó bá fẹ́ ambassador. Ẹ yọ ọwọ́ wọn nínú ayé wọn kọ́. They are nobody. Ayé yín better tí wọn. Yes, ló jẹ ẹ̀yin lẹ́ fún wọn ní wọ́n kọ́lé fún wọn. Bẹ́ẹ̀ ni owó gọ́ọ̀mẹ̀ntì, àwọn gọ́ọ̀mẹ̀ntì, àwọn gbogbo yín máa ń fẹ́ tí wọ́n máa ń kówó fún yín. Ṣówó ìran yín ni? Ṣèbówó gbogbo wa ni. So ilé tí gbogbo yín gan kọ́, owó wa ni. Ẹ má jẹ́ àtútùkùtù ní ayé yín o. Anybody tó bá lóun fẹ́, òun fẹ́ attack, kó bọ́ síta. Ẹnu la máa fi sọ. Mo rò pàṣípò àti ṣẹ̀sìn yín ti dé. Ṣé gbogbo àwọn tó bọ́ síta yẹn, Mr Latin, Múyìwá Authentic, Ìyábọ̀ Òjó, Adékọ́lá, gbogbo wọn tí wọ́n bọ́ síta, ṣé ẹ̀yin bẹ́ ẹ fẹ́ sọ pé ẹ̀yin better àwọn ẹ̀yin táyé yín rùn, ẹ̀yin tó jẹ́ pé gbogbo nǹkan tẹ́ fi ń ṣe lórí social media bẹ́ẹ̀ ní polówó ni yín? Ìwà ìdẹ̀tí lè wù lábẹ́. Ẹ̀san máa tó ké lórí yín láìpẹ́ láì jìnnà. Gbogbo yín tẹ́ ẹ̀ bọ́ síta, tẹ́ ẹ̀ rò pé ẹ̀ ń shine, ẹ ní owó kan, tẹ́ ẹ̀ ṣe bí olórí burúkú lórí social media, ẹ̀yin tó jẹ́ pé ṣe lẹ́ pọmọ lọ́mọ lẹ́kún tẹ́ fi ń ní owó, tẹ́ fi ń ṣe gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yẹn, ẹ̀yin tó jẹ́ pé òjò ẹ̀sìn yín ti ṣú báyìí, ó ti ṣetán àti fẹ́ rọ̀. Tí èsì yín bá ti dé, gbogbo yín ò gbúdọ̀ ṣe kí ni? Ẹ gbúdọ̀ ṣàánú wọn, ẹ má káàánú wọn. Wọn láàánú yín. They don't love you. Stop loving them. Anyone among the Nollywood celebrities, especially ní Yorùbá side, tí ò bá ti bọ́ síta, ẹ má wo fíìmù ẹ̀ mọ́. Yes, ẹ sọ pé mi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ má wo fíìmù ẹ̀ mọ́. Kí ni nǹkan tó ń ṣe nǹkan náà? Kí náà ṣe? Torí àwọn tó bọ́ síta yẹn, èèyàn náà ni wọ́n. Bákan náà ni gbogbo yín ṣe jẹ́. If you cannot give back to society you have been taking from very long time, how many years now, then it's left for you. Tí ẹ bá lè jáde ní àsìkò tí wọ́n ní the whole wide world, gbogbo orílẹ̀-èdè ń ṣọ̀fọ̀ fún Nàìjíríà. Ẹ wá wo bí àwọn òyìnbó ṣe ń sunkún lẹ́ni nígbà tí mo fi gbogbo fídíò bí wọ́n ṣe ń pa àwọn youth, bọ́n ṣe ń sá kiri, àwọn tó wà nínú òjò. Òyìnbó ń wa ẹkún mu ni. Ó ní, "But your country is rich." Mo ní, "Very, very rich, stupidly rich, but àwọn gọ́ọ̀mẹ̀ntì wa àtàwọn ọmọ àti ìyàwó wa àtọkọ wọn nìkan náà ní." Ṣé ti rí? Wọ́n ní, "What?" Mo ní, "Yes kẹ, that is Nigeria for you." Ìdájọ́ Ọlọ́run ti dé bá yín. Eré lẹ rò pé ẹ wò ó. Sunday Igboho ń bọ̀ lórí show yìí live.
Bẹ́ẹ̀ ni gbogbo question tẹ́ bá fẹ́ èèyàn kéènìyàn tá bí nínú obìnrin, ọkùnrin, ìṣobìnrin ní, ọmọdé ní, àgbàlagbà ní ọ tó mo ní kí ilẹ̀ ọ̀la tó mọ́, ìdájọ́ burúkú kó sọ̀kalẹ̀ sórí ayé ẹ̀. Tó bá tilẹ̀ rò ní ìṣẹ́jú nínú Ọlọ́run kó sọ̀kalẹ̀ sórí iṣẹ́ ẹ̀ lórúkọ Jésù. Ìkà burúkú wọ̀nyí, ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin olè, olè níyín, olè níyín, olè níyín. Yọ̀mí ara onídìí ńlá yẹn àti ẹ̀rí. Ok, ó wà ń bẹ̀ o, a rí, a rí pátá. Síkírátù sí ló wà, kò ń ṣe party nìkan ló yẹ ká ti máa rí ẹ. Fathia Balógun how market, torí gbogbo yín lẹ dìde tẹ ṣe rally fún Buhari. Fathia Balógun, Adébáyọ̀, Fẹ́mi Adébáyọ̀ Sàlámì, ó wà lára àwọn tó ṣe rally fún Buhari. K1 The Ultimate, ó wà lára wọn. Ọláníyì Àfọ̀njá, ó wà lára àwọn tó ṣe rally fún Buhari. Gbogbo yín, Fathia ó wà ń bẹ̀, ìyá wọn, gbogbo yín pátápátá, ìkọ̀ọ̀kan ẹni láti bọ́ síta kẹ wá ṣe normal. Àfà ìṣe normal wà láì, ẹ ti fẹ́ ṣẹ̀sín, ẹ fẹ́ ṣẹ̀sín, ẹ ní fẹ́ káṣọ iyì yín kó àwọn tẹ́ ń gbà lọ́wọ́ wọn látijọ́ ìtàn mẹ́kì wọn tó yẹ pé nínú títa ríro láìsí kò sí kò ní láì ní wọn, wọ́n sọ yín dèèyàn, wọ́n wá nídìí yín kẹ́kọ̀ọ́ support. Tábà wí tán, ẹ̀ máa ṣe give away, give away lórí orí bọ́nà tẹ̀tí máa ṣe Instagram. Àwọn ní give away ọ̀ràn, àwọn ní give away òfò. Tẹ bá give away ₦5,000 each for 10 people lẹ́ni àbí 100 people, tẹ give 20 lọ́la, mo bí yín ní ìdílé mélòó lẹ̀ ń ṣe fún? Tẹ bá fún wọn 20,000 lẹ́ni, ẹ tún fún wọn lọ́la, ẹ tún fún wọn lọ́tùnla, bẹ́ẹ̀ tún fún wọn ní next week. Owó give away, ẹ wá sọra yín di bàbàrà torí give away. Wọn ò fẹ́ give away 5,000, 2,000 wọn mọ́. Wọ́n fẹ́ máa gbé bí ọmọ Ọ̀tẹ́dọ́lá ṣe ń gbé. Ọmọ Ọ̀tẹ́dọ́lá ò better àwọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Dọ́là látòkè désàlẹ̀ nínú àwọn ọmọ èèyàn mi, àwọn ìran mi tí ìyà ń jẹ, tẹ́ tí bàbá ti yín tó fi ìyà jẹ wọ́n, tó bá sì dúró pẹ̀lú ìyà àwọn ọmọ olówó ẹ̀ lè dúró lẹ́gbẹ̀ẹ́ wọn náà. Wọ́n dúró tán, wọ́n dúró déédéé pẹ̀lú ìyà tí ò sí oúnjẹ àárọ̀ bá tọ̀sán mu, wọn ò ráṣọ gidi wọ̀ ẹ̀ rí ní abo Ọlọ́run ni wọ́n lẹ́jẹ̀ lọ́rùn. Ẹ o, ẹ wá ṣetán, ẹ lọ da tọ́ọ̀gì síta. Ẹ̀yin èèyàn, federal government, gbogbo governor ilẹ̀ Yorùbá pátápátá sáàbàdà láìkú ẹyọ kan pátá, àtàwọn ọba ilẹ̀ Yorùbá, gbogbo wọn ni wọ́n lọ́wọ́ sí pé kí àwọn tọ́ọ̀gì yẹn kọ́ wá sáàrin yín, kọ́ wá dojú ẹ̀rù sódà wọ́n á lè hijack ẹ̀ mọ́ yín lọ́wọ́. Tinubu lọ́wọ́ sí, Tinubu ò lọ́wọ́ sí. Ṣé nítorí kò lè dájọ́ tí àwọn federal government fẹ́ fi mú ẹ kọ́ má lè rí ẹ mú? Irọ́ ló pọ̀, ò rí ibi sá sísẹ́ aló rí ibi sá sí. Ìdájọ́ Ọlọ́run ti dé bá ẹ. Bí ènìyàn bá lóun ò ṣe é, wà láìtàláì, Ọlọ́run á ṣe é. Bẹ́ẹ̀ ni bàbá wa Yínká Quadri, Yínká Quadri, Aláàjì Yínká Quadri, àti rí yín o, àti rí yín o. Ẹ jọ̀ọ́ o, ọmọ yín Ìyábọ̀ Òjó ó ti bọ́ síta, òun àtàwọn ọmọ ẹ̀nà bọ́ síta ní gbangba kedere, wọ́n jọ bẹ̀rẹ̀ ẹ̀ ní. Bàbá Yínká Quadri, àrí yín. Alhaji Taiwo Ògògó, àrí yín o, àrí yín o. You have been taken from Nigeria for very long time. Àwọn ọmọ tá bá sọ pé Nàìjíríà, kí la ti ẹ̀ be taken from the Yorubas. Àwọn kan ni wọ́n wọ show yín ni náà wọ movie yín ni. You are be taken from them. Gbogbo ìran, gbogbo ẹ̀dá tó ń flag show yìí, ní orúkọ Jésù, ìràwọ̀ ẹ̀ kó wọ mi, ayé ẹ̀ kó run. Bàbá, gbogbo àwọn ọmọ Yorùbá tó takú síta tí ìyà ń jẹ wọ́n, tó ń pa wọ́n lójú yín, tẹ dákẹ́, tẹ́ ń fọwọ́sowọ́, tẹ́ ń káwọ́ máyà, tẹ́ máa argue, ẹ jókòó sí comfort zone yín níbẹ̀, ẹ máa argue blindly nǹkan tí ò kàn yín. Wọ́n ní kẹ́ bọ́ síta ń sìn, ẹ bọ́ síta, ẹ bọ́ síta o, because these are the people that made you whom you are today, whom and what. It is time for you to go back and support them and give back. Pẹ̀lẹ́ o, Pàṣọ, kí ló dé tó sáré fò fẹ̀rẹ̀ bọ́ síta? Kí ló dé tó ń debunk nǹkan tí ò sí? Ṣé àrùn ojú ni àbí àrùn inú? Gbogbo àgbáyé lórí wípé àwọn youth wọ́n tì ẹ́ dànù, wọ́n láwọn ò ní ìdí ẹ. Ṣé o mọ̀ pé eégún ṣẹni jẹ́jẹ́ mu tí ni ẹ? Ìwọ máa pààyàn lókè, wàá forí, wàá máa bá tèèyàn jẹ́, wàá dẹ̀ máa bá rẹ́rìn. Ó rèé pé àmọ̀ yín ni, àmọ̀ yín dànù, àmọ̀ yín dákú. Ẹ̀yin tó jẹ́ wípé ó máa bá yé aláyé jẹ́, wàá máa tún máa bá ṣe ojú ayé bẹ́ẹ̀ ni wípé ò mọ̀ kọ́kọ́ tó ń ṣẹlẹ̀. Pasuma, ó rèé pé àwọn youth yẹn, gbogbo wa la monitor yín. Ó rí bí Òṣùpá ṣe wà láàrin wọn peacefully. Do you know how long he stayed pẹ̀lú àwọn youth yẹn?
Ó tó bẹ́ẹ̀ kó dúró. Wọ́n tì ẹ́ gbọ̀ngbọ̀n nínú fídíò yẹn. Wọ́n fi ọwọ́ sọ́ngọ̀ orí ẹ̀ síwájú báyìí, wọ́n sọ síwájú báyìí ni gbogbo wa lárí náà. Ó ṣẹ̀ wá ṣe fídíò, wọ́n tì ẹ́ o. Àwọn youth like youth èwo ló like youth èwo ló like? Ṣe bí àwọn Nollywood tí ẹ̀ ń fẹ́, àwọn lẹ máa ń kówó fún. Youth wo ló wú like? We want every one of you, ẹ bọ́ síta. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, bàbá Ọ̀ọ̀ni, ẹ wá dúró sá palace yín. Ṣé palace yín láti ní kẹ́ address wọn ni? Bàbá Ọ̀ọ̀ni, tí iṣẹ́ ọwọ́ yín bá mọ̀, we challenge you, sir. Tí ó bá jẹ́ pé bó ṣe yẹ ká ẹ ṣe ṣe lẹ ṣe ń ṣe, we challenge you. Gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, we challenge you. Lọ, ẹ lọ sí àárín àwọn youth yẹn, kẹ́ lọ address wọn la fẹsẹ̀ ooo. Ní kẹ́ jókòó sínú palace, kẹ́ máa kẹfẹ́, kẹ́ máa sọ̀rọ̀ láti ìsàlẹ̀, ọ̀rọ̀ sọ̀rọ̀ láti ìsàlẹ̀, because tó bá yẹ pé àwọn ọmọ yín wà níta tó ń sọrí bonnet, tó wà nínú òjò, tẹ́fọ̀n ń jẹ rice, tó jẹ láàárọ̀, tó jẹ lọ́sàn, tó jẹ lálẹ́, tí ò ní hope of another one wà lẹ́tàlá ẹ̀, kò séyàn tó máa bí yín. Ẹ̀ máa ti bẹ́ síta, ẹ̀ ti wá nǹkan ṣe sọ̀rọ̀ tó wà lẹ̀ ọ̀ǹtí ìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní lọ gbé. No, mi ní lè speak English, ẹ má bínú. This is a Yorùbá program. Mo ń promote èdè mi, èdè mi ò gbúdọ̀ parẹ́ nínú ayé. So ìfaradà is not by force. Ẹ jọ̀ọ́, Yorùbá ni mo lè sọ, àbí kò yẹ? Gbogbo yín, ẹ wo ẹ̀yin protesters yìí, ọ̀dọ̀ gbọ́ ṣe gbogbo ibi tẹ́ ẹ lọ yẹn ó wà pa. Àwọn ibì kan wà tó jẹ́ pé tó bá jẹ́ pé ẹ ti fọwọ́ ẹ mọ̀, ẹ mọ̀, tó bá jẹ́ pé ẹ ti lọ sí àwọn palace àwọn ọba yẹn, ti ju ẹ ti kan láti ta wọlé, àwọn tó wà lè jẹun bọ́ síta wà láìtàláì. Ìròyìn àti ní máa níyanjú dèdè. Ẹ try mi, ẹ try mi, Ọlọ́run. Ẹ lọ síbẹ̀, kò wá ṣe àwọn ọba nìkan o, àwọn ìjòyè wọn, gbogbo wọn, kò wá ṣe àwọn ọba nìkan, àtàwọn ọmọ wọn àti ìyàwó wọn. Mi ní ká lù wọn o, àwọn náà ẹ ṣe wọn mọ́lé. Ẹ wá mú àwọn ọmọ wọn, ẹ fà wọ́n sí àárín ọmọ wọn sunú ilé. Kò possible kí kábíyèsí wà láàfin kó máa sunú AC, káwọn ọmọ ẹ tó máa sunú AC, káwa máa jìyà níta. Ẹ lọ mú kábíyèsí, ẹ kó àwọn ọmọ yín síta jẹ́jẹ́ o. Gbogbo ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá, ẹ tarí àwọn ọmọ yín síta kó tó di pa wá mú wọn forcefully o. Ẹ ní like ẹ o. Ṣe ti rí pé protest yìí, a sọ pé àjà, ṣe ti rí pé àjà peacefully la ṣe rí pa respect yín bọ̀? Àsìkò respect yín ti fẹ́, ó ti fẹ́ due. Ọjọ́ Thursday ló máa due, ló máa pé 7 days. After 7 days, we don't need any ọba. If tí àwọn youth tí wọ́n bá lè arrange ara wọn to that level, tí wọ́n arrange ara wọn, tí ẹnu wọn dẹ̀ kò, àwa àgbààgbà yìí náà ni wàhálà bẹ̀rẹ̀ láti bí èjì mi yìí. Tó bá já wa là ń ṣe kinní táwọn ọmọ yẹn ń ṣe, ìtìjú rèé. Àsìkò ti tó tó yẹ ká pe àrò àti ọ̀dọ̀fin inú wa. Ẹ̀wọ̀n nǹkan tí gbogbo wa tá máa ṣe yọtiyọtì ta ibi téèyàn kan ti ń gbé sókè, àwọn kan á máa gbé sílẹ̀. Ibẹ̀ làwọn kan á máa jàjà ipò, àwọn kan á máa jàjà pé mi ni mo ní láti pàṣẹ, àwọn kan á máa jàjà wáyé tó ṣe jẹ́wọ́ ló máa pàṣẹ, nǹkan tẹ̀mí bá sọ ló máa sọ. Wà lẹ́tẹ̀lẹ̀. Ẹ lọ wo àwọn ọmọ tẹbí, ṣé ti rí wọn? Ṣé ti rí àwọn brothers yín? Ṣé ti rí àwọn sisters yín níta? Ẹnu wọn kò, wọ́n were united. Oh my God, mi ìrírú ẹ̀rí mi believe ẹ̀. For this what you did, you ẹ̀hẹ́ ní bàbá ńlá respect worldwide. Ọlọ́run ọba ń gbọ́. Nigeria government, àwọn kò expect pé máa wà peaceful bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run, àbí kò yé yín? Ẹ má ṣàánú ọba, kò sí nǹkan kan, àṣẹ kankan ò lè mú yín, èpè kankan ò lè jà yín, torí pé inú mímọ́ béèrè fún nǹkan tẹ̀ ń ṣe àti wí yín. Tẹ bá ní àṣẹ kan àbí nǹkan kan, ọwọ́ gbogbo ẹ̀ tẹ́ yàrá yín má ti bàjẹ́, ogun ọ̀run má ti bàjẹ́. Ẹ má má jẹ, ẹ má má yẹ̀yẹ́ ara yín, ẹ má má yẹ̀yẹ́ ara yín, ẹ má má yẹ̀yẹ́ ara yín. Nǹkan tó bá láwọn fẹ́ máa bá wọn fẹ́. Ẹ má rí bí sásì. Ẹ bá wọn nílé, lọ bá wọn bá kẹ, lọ bá wọn joyè. Ẹ mú ọmọ wọn kẹ fà síta mọ́, ẹ fà síta, kẹ jù sáàrin yín, kẹjọ máa sunú omi, kẹgbà sunú òjò, kẹ máa sunú ẹ̀fọn. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Báwo làwọn ọmọ tí wọ́n ṣe ṣe? Báwo làwọn tí wọ́n ṣe ṣe? Ṣé wọ́n better yín ni? Wọ́n better yín náà. You are even better far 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 than them. Ẹ lọ fa ìyàwó wọn, ẹni olórí tí ò bá ṣe normal, ẹ ti sáàrin yín síbẹ̀, kẹjọ máa sunú ta. Ó ti pẹ́ tí wọ́n ti ń sunú AC, tó ti ń sunú, tó ti ń sun orí bed water bed. Ó ti pẹ́ tó ti ń wọnú Rolls Royce, tó ti ń wọnú limousine, tó ti ń ṣe yùngbà. Àsìkò àti payback, payback. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ìdí rèé o tí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ntàn yín, kò sọ́ba kankan nílẹ̀ Yorùbá tó fọwọ́ sí pé ká jà fún Odùduwà. Odùduwà wo? Yorùbá Nation. Kò sí ọba kankan nílẹ̀ Yorùbá tó fọwọ́ sí pé ká jà fún Yorùbá Nation. Kò sí ẹyọ kan báyìí.
Èyí tó bọ́ síta gan tó ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n support wa, it's all lies. Gbogbo bàbá ẹ̀ rí bí sásí olówó mòwe ẹ̀. Gbogbo bá ṣe gbèsè yóò sólà yọgbọ́ ẹ ṣojú ayé fún wa bẹ́ẹ̀ nípa support wa, ṣùgbọ́n gbogbo nǹkan tá a bá jọ pátájọ kún gbogbo ẹ̀ máa lọ sọ fún àwọn ará àti bí à ń monitor yín. Ẹ̀ mọ nǹkan tó ṣubú tẹ gbogbo yín lọ́wọ́ ẹ̀. Kódà ń gbóhùn yín lẹ̀. Ẹ̀ àsìkò tá a máa tútù kùtù ń bọ̀, ó sì ń lọ ná. Bẹ́ẹ̀ ni, ẹ wo gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, àwọn ọba ilẹ̀ Yorùbá, wọn lọ́wọ́ pẹ̀lú yín o, wọn ò sí pẹ̀lú yín o. Wọ́n ní nítorí owó tí gọ́ọ̀mẹ̀ntì ń fún àwọn, ó ti tó àwọn. Wọ́n ní wọn kò sure fún àwọn pé tán bá gba Yorùbá Nation pé àwọn máa máa ríru owó tó tó yẹn. So for this reason, pẹ̀lú sẹ́mi pé gọ́ọ̀mẹ̀ntì fún wọn ní oil block, ó fún wọn ní oil block. Ṣe rí oil block tí wọ́n fún wọn yẹn, ìyẹn náà ó wà lára nǹkan tí wọ́n ṣe lọ́wọ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín. Ìdí rèé tí ẹ lè rí kankan kó bọ́ síta tí Jésù àfidé, ẹ lè rí wọn. Ẹ rí ìgbà tó di ọ̀rọ̀ ojú ogun sì tí gbogbo ẹ̀ wọ́n ní allow peace to reign. Àtijọ́ ta ti ń pariwo Yorùbá Nation, you na hear am ìtọ̀ na money, na money, na money. Bàbá wa láàfin iná kò fi hàn wípé Gani Adams ológun ọ̀fẹ́, ó yá o, lọ ṣe bó ṣe ń ṣe o, lọ ṣe bó ṣe yẹ kó ṣe. Wọn ò ní lè sọ fún owó iná ní lẹ́yìn owó náà ní gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá, kò sí ìtò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yẹn. Má dúró dè wọ́n mọ́ o, ẹ má dúró dè wọ́n. Wọ́n rí tí yín rò ó tọ́ ni mò ń sọ fún yẹn, mọ̀ pé mi ò ní fún yín lófo. They hate you. Gbogbo ọba ilẹ̀ Yorùbá ló hate ọmọ ilẹ̀ Yorùbá pátápátá, bẹ̀rẹ̀ látòrí àgbàlagbà wa dé ọmọ oyún inú, ìyàwó àtọmọ wọn nìkan náà love. Any other one àti family wọn, wọn love wa. Tó tẹ̀ ń dúró dìgbà tí ẹ ọba kan máa bọ́ síta, ó máa sọ pé kí Gani Adams kí wọ́n wá bọ́ síta kó ṣe bọ́ ọmọkùnrin tí ń ṣe. Ẹ lè rí tí Jésù àfidé. At the end of it, ṣe la máa wá sinmi lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ìdí nìyẹn tẹ̀yìn àtẹ̀mí ò ṣe gbúdọ̀ sùn. Wọn lọ́wọ́ ṣiṣẹ́ mi pé wọ́n ti ń dàgbà, wọ́n ti ń dàgbà àti ṣe ẹni tí ẹ̀yin àtẹ̀mí la gbúdọ̀ mọ bá ṣe tó. Àwa la gbúdọ̀ gbà. Ẹ jẹ́ ká bọ́ síta, ẹ jẹ́ àmútọ̀tẹ̀ kúrò. Ẹ̀yin ìmọ̀ràn ọmọ Yorùbá, mo ti sọ, tó bá jẹ́ pé a pè ní Odùduwà Nation ló máa padà dógún tó máa dọdẹ tí ò ní fi jẹ́ kí ìmọ̀ kan kó wà láàrin ilẹ̀ Yorùbá, a ti padà fi Odùduwà fún àwọn family ẹ̀. Odùduwà ti padà sí orí àwọn ọmọ wọn. Odùduwà ti padà sí ọ̀dọ̀ bàbá Ọ̀ọ̀ni, bàbá Aláàfin, gbogbo àwọn ọmọ àrólé Odùduwà pátápátá. Odùduwà ti padà lọ ọba kan lọ sort problem, because èmi gan jókòó, mo rò ó, àtìgbà tó jẹ́ pé gbogbo àwọn ọmọ Odùduwà, inú yín ẹ̀ dùn síra yín, ẹ̀ ń bára yín jà, ẹ̀ fàgbàfẹ́ nìkan, ìgbà ipò lẹ̀ ń jà, à ń wíru, ẹ̀ ń wíru, àní wọ́n fìyà jẹ wá, ẹ̀ ń jàjà ipò pé mi ló lórí, ìwọ làbúrò, èmi láláṣẹ, ìwọ láláṣẹ. Ìjà burúkú iná lẹ jà títí tí tẹ fi kó wa sínú ìgbèkùn. Ẹ mọ ibi tó ṣẹlẹ̀, nǹkan tó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin àrólé Yorùbá Oòduà, ẹ jọ̀ọ́, níbi tá a bá dé yìí, kò ń ṣèjà wá, àbúyín o, àbúyín, àkànníkẹ́ yẹ ní akọ̀níkẹ́ ẹ̀yẹ ẹ̀yà páàkì sẹ́gbẹ̀ẹ́. You know what, ká lè kí àwọn ọmọ Yorùbá kí a lè rí àyè jókòó, ká pe àrò àti ọ̀dọ̀fínú wa, àbí kò yẹ yín bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yin ọmọ ìran Odùduwà, ẹ kọ́kọ́ lọ jókòó, ẹ lọ solve problem, family problem yín ná. Tẹ́ ẹ bá ti solve family problem yín, tẹ́ ẹ jàjà ẹ̀gbọ́n, ẹ jàjà èmi lórí adé, tèmi lágbára jù, èmi ní kinní kan, tẹ́ ẹ bá tí àyè bá wà, tá a bá ní time gbà yẹn, a lè rò ó. Ṣùgbọ́n níbi tá a bá dé yìí, ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ kí oníkálukú wa ká mọ bí tá a ti wá o. Enough of confusion o. Ṣé mi pẹ́ ti confuse wa jù nílé ayé yìí? Àìmọye ìran tó kú sórí ọ̀rọ̀ yìí tí a padà mọ bí tá a ti ṣẹ̀ wá, àmọ́ bóyá ọmọ Odùduwà ní àbọ̀mọ Yorùbá bọ̀. Nísìnyí ọ̀rọ̀ ti padà wá sọ́rẹ́ o. Ẹ̀yin èèyàn, tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ lè pè wọlé. Tẹ́ bá ti pè wọlé, ìṣẹ́jú 2 ó pẹ́ jù. Go straight to nǹkan tẹ́ bá fẹ́ sọ. Àsìkò à ń kí mi, Ọlọ́run á ṣe, Ọlọ́run ti ṣe, ènìyàn ní kẹ́ẹ̀bẹ̀. Ẹ lọ sí topic, nǹkan tẹ́ bá contribution yín, nǹkan tẹ́ bá dẹ̀ fẹ́ contribute, go straight to it. Kẹ̀dẹ̀ sọ ní kókó inú ẹ̀, kó ṣe ẹjọ́ wẹ́wẹ́, torí mi ìfẹ́ lóúnjẹ fún baálé mi, àbí kò yẹ yín bẹ́ẹ̀ yẹn? Àwọn Yorùbá, ọba Yorùbá ò love yín. A kì í ṣe Yorùbá ni wá o, we are Yorùbás. Yorùbá, mo bẹ̀ yín ní lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ó tó báyìí o, àsìkò ti tó tí gbogbo wa máa fìmọ̀ ṣọ̀kan o. Wọ́n ṣe kí ni ìná. Àsìkò ti tó, gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, láti fohùn ṣọ̀kan, ká nífẹ̀ẹ́ ara wa, Tí ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ bá fẹ́ òṣọ̀kan, kẹ́ ẹ lọ pa gbogbo ìkùnsínú, àfẹ̀mí àfẹ̀mí, èmi ni mo gbọ́dọ̀ máa jẹ olórí. Ẹ̀mọ́ pé láàrin wa ní àwọn kan tó jẹ́ pé gbogbo ibi tó bá ti dé nílẹ̀ ayé, orí náà fẹ́ máa jẹ́, kọ́ máa fọwọ́ lálẹ́, wọn ọ̀dẹ̀ ní contribution pàtàkì kan. Àwọn kan wà tó jẹ́ wípé nǹkan tó gùdù fún láyé wọn òun ni kán máa dé gbélé. Tán bá ti dé gbé ilé sílẹ̀, tán bá ti wá gbogbo ọ̀nà tán rìn níbẹ̀, tán kówó yẹn jẹ tán, tó bá rí pé ẹgbẹ́ yẹn ò function, kò mówó wá mú, wọn ní invest kankan o. The next wọ́n ti sáré lọ dá ẹgbẹ́ mi sílẹ̀. Bọ́n ṣe ń dẹ́gbẹ́ sílẹ̀ kiri nìyẹn. Hello láti Nàìjíríà.
Hello ma.
Ẹ kalẹ́.
Ẹ kú ètò ma.
Yes sir.
Ẹ kú ètò ma.
Yes ma.
Mo ní èmi ò bá sọ pé gbogbo àwọn ọmọ tí wọ́n ń pa yìí gan-an, tá bá rí ọba kọ́ba tí wọ́n bá ti pa ọmọ lọ́ọ̀dẹ̀, kọ́ kúkú lọ máa gbó kọ́ gbé sẹ́nu ọ̀nà wọn, kọ́ lọ máa jẹ́. I think that should be the best thing. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n bá ń pa, bó jẹ́ Èkó ni wọ́n ti pọ̀ mọ́, kọ́ lọ gbé sáàfin ẹ̀. Bó jẹ́ Ọ̀yọ́ ni, kọ́ lọ gbé òkú yẹn, kọ́ lọ gbé sáàfin ẹ̀. Kọ́ máa nọ́ọ̀sì àwọn ọmọ yẹn bẹ̀. I think that should be the best thing.
You are the best,
because all these people are useless. They are damn useless people. Nǹkan tí mo ní kí n sọ fún yín nìyẹn.
Ẹ ṣé gan ni ìyá mi, God bless you. Ṣe rí pé kọ́là wa yẹn, nǹkan tó ń sọ wàláhì, ó make sense bàjẹ́. Wọ́n ní gbogbo ọmọ ilẹ̀ Yorùbá tó bá ti pa, ẹ máa gbé wọn, kẹ́ lọ máa gbé wọn síwájú palace ní kankan. Yes, hello láti Germany.
Hello ìyá mi, ẹ kọ́lẹ̀ o.
Yes sir.
Ẹ ṣe rí, ẹ ṣe sáré go straight to the point. Point mi, ṣe rí lórí àwọn ọ̀rọ̀ ọba tẹ mẹ́nu lé yẹn, inú mi dùn gidi gan. Ṣe rí àwọn púpọ̀ náà, àwọn Yorùbá wa tó bá sọ̀rọ̀ ọba, ọmọ àdàbẹ́ nípa fàbẹ́rẹ́ gún wọn lára ni. Wọ́n máa support ọba, máa ní ẹ má sọ̀rọ̀ sọba bí gbà pọ̀ fàbẹ́rẹ́ gún wọn lára. Ẹ bá mi play fídíò ọba tó ń sá lọ. Ẹ ló ṣe ń gbọ́ mi? Ọba tó ń sá lọ fáwọn èèyàn dá padà tẹ upload yẹn, ẹ bá mi play fáwọn ọmọ Yorùbá kọ́ rí kọ́ lè mọ̀ pé àwọn ọba tó ń jà fún wọn ti fi wọ́n lẹ̀ sá lọ. Wọn ò bá pa gbogbo ọmọ Yorùbá tó kò kàn wọ́n, ọ ti ń sá lọ báyìí. Ẹ bá mi play fídíò yẹn fún wọn. Àti pé mi mo tún wá sọ̀rọ̀ kan fún yín, mo fẹ́ rán yín létí ọ̀rọ̀ kan tí mo sọ ní last month tó jẹ́ pé ẹ̀dẹ̀ tí ọ̀rọ̀ ẹ mú.
Bẹ́ẹ̀ ni ẹ máa sọ.
Ní last month mo sọ fún yín pé ọ̀rọ̀ yìí máa dé stage kan sẹ́ẹ̀, àwọn tó wà ní Nàìjíríà ó rò bóyá wa ta wà lókè à ń bẹ àwọn pé kí ọ̀pọ̀ òmìnira ni, ó máa tó stage kan.
Èyà kò sí wàhálà. Hello.
Hello, Dara.
Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. +7926, má pèsè orí nọ́mbà yìí mọ́. Hello.
Sorry. Hello.
Ẹ bá wa sọ̀rọ̀ yẹn níṣẹ́jú 2, go straight to the point, sir.
Iṣẹ́ rí i tí mo fẹ́ sọ ni wípé àwọn ọba wa, àgbàyà ni wọ́n. Wọn ò dẹ̀ fẹ́ mọ̀ wípé ẹni tó rí bá yàn lórí yàn. Because nítorí wípé gbogbo wọn ló ń fi owó sílẹ̀ kó tó di pé wọ́n jọba. Tí ẹ bá wo fídíò kan tí ọba Ìkó
Ẹ kọ́là, kọ́là, ẹ má bínú, èmi ò ṣe fún story, mo kàn sáré sáré wá ṣe short one ni. Ẹ go straight to the point, ẹ má sọ story lẹ́nìí. Nǹkan kí lẹ fẹ́ ká ṣe, ẹ bá wa sọ.
Èyí tí mo fẹ́ kí wọ́n ṣe ni pé ààfin yẹn gan kán sọná sí i. Ààfin gangan fúnra rẹ̀ kán sọná sí i. Ṣebí mo ti sọ pé kán sọná sí police station? Ìgbà tí wọ́n sọná sí police station, a fẹ́ mọ ibi tí gbogbo police fẹ́ dúró sí. Ààfin yẹn gan kán sọná sí i.
Ẹ ṣé gan ni, thank you, sir.
Tó bá sọná sí i, àwọn afẹ́ wo afẹ́ mẹni tí wọ́n fẹ́ jọba lé lórí.
Ẹ ṣé gan ni. Ṣe ti gbọ́ nǹkan táwọn èèyàn sọ? Ẹ gbé gbogbo àwọn innocent soul, àwọn youth yẹn, ìbí òjù bí lọ bá ṣe bẹ́rù la bọ́mọ, ẹ gbé wọn, ká ẹ gbé wọn lọ síwájú palace. Ẹ gbé wọn lọ síwájú palace. Ẹ má bẹ̀rù ọba kọ́ba kankan, wọn ò lè ṣe kankan. Ìgbà tó wà bẹ́ẹ̀ náà, kí náà ṣe fún yín? Wọn ṣe kankan. Kí náà ṣe fún yín? Kí lè fẹ́ máa bẹ̀rù wọn fún? Ṣọ́bọ yín ni? Ṣọ́n raṣọ sí yín lọ́rùn? Common ordinary question tó bá ní pé kẹ́ lọ gbà wá lọ́dọ̀ king, ó ní iye tẹ́ máa fi fún king kan tó jẹ́ kẹ́ rí wọn. Àwọn olóyè àgbà tí wọ́n, àwọn ìyàwó tí àwọn sister àrò mẹ́ta, ẹ̀yìn àrò ó tiẹ̀ dà, ẹ̀yìn àrò mẹ́ta ààfin Ọ̀ọ̀ni, ẹ̀yin sister ọba Ọ̀ọ̀ni Ògúnwùsì, ṣe mọ̀ pé gbogbo bí la ti ń rí yín? Tóyìn Kọ́ládé, ìyá.
Ìyá Esther Ajayi, gbogbo party la ti ń rí yín. Party, gbogbo party la ti ń rí gbogbo yín. Àwọn youth yín nídìí yín nísìnyí o. Ìyá Esther Ajayi, 30 million lẹ máa ń gbé fún àwọn aláìsàn. Ẹ ti mọ̀ pé wọn ò ní yé ẹ bọ́ síta, ẹ má wàá gbé fáláìsàn. Àwọn eléyìí ò tí ì ṣàìsàn, ẹlẹ́ran ara ni wọ́n, wọ́n sì ń mí, wọ́n need support yín. Come and do it. Hello, caller.
Hello.
Hello, caller. Ó yá, go straight to the point.
Ẹ káàsán o.
Ẹ káàsán, sir.
Táíwò ló sọ̀rọ̀ láti US.
Yes, sir.
Ẹ rà sà.
Hello.
Orí platform yìí lọ́wọ́ tán dẹ̀ ń gbọ́ wa. Hello.
Ẹ ní ẹ sọ̀rọ̀ yín.
Hello.
Ẹ má sọ̀rọ̀, à ń gbọ́ yín. Ó dáa. Mo bẹ̀ wá ní anybody tó bá fẹ́ pè wọlé, tó bá ti pè wọlé, at least wàá ti mọ nǹkan tó fẹ́ sọ tẹ́lẹ̀ kan tó pick call ẹ̀. Tó bá ti pick, má kí mi sẹ́, don't greet me. Ọ̀rọ̀ pò ń kí mi kọ́ ló ṣẹlẹ̀. Àwọn tó yẹ kẹ́ kí wọ́n wà, wọ́n ń pa wọ́n ní Nàìjíríà, ìyà ń jẹ wọ́n, wọ́n ń sunkún, wọ́n ń kó bá àwọn ọmọ yẹn, wọ́n bàtà yé àwọn ló yẹ kẹ́ máa kí, not me. Go straight to ìdí tẹ́ ṣe pé contribution yín la fẹ́ béèrè, òun la fẹ́ gbọ́. Ẹ má rojọ́, ọ̀rọ̀ ẹjọ́ kọ́. Ó ti pẹ́ ta ti máa ń pè wọ́n, ta ti ń rojọ́ rojọ́, ọ̀rọ̀ ẹjọ́ kọ́ lélẹ́yìí. Ẹ pè wọlé kẹ́ sọ nǹkan tẹ́ fẹ́ sọ, simple. Hello, caller. Hello. Hello. Hello, caller.
Èmi náà pé ibi tá à ń bá lọ yìí, ó dùn mí.
Network ibi tẹ́ wà yẹn ò wá pa, ẹ change ibẹ̀.
Ibi tọ́wọ̀ yìí. Hello, ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín.
Hello.
À ń gbọ́ yín, sà.
Ok, mo ní mo sọ̀rọ̀ yẹn ní last month, mo náwọn tó wà ní Nàìjíríà ọkọ̀ bí àwọn ìlú ìwà bí àwọn kọ́kọ́ òmìnira ni bó ṣe wà yẹn pé àti bíbí pé tó bá yá ọlọ́mọ òní mú aláya òní àmọ́ ó dẹ̀ kọ́ tó ń dùn mọ́ pé èèwọ̀n mi tó jẹ́ ẹ̀wọ̀n. Ẹ wò ó, ṣé kí n sọ pé a ti ń pa àwọn lọ títí ẹ̀? Ọ̀rọ̀ mi kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan ni.
Mo ní kí n sọ tán ni.
Ẹ ṣé gan ni. Hello láti Nàìjíríà. Hello from Nigeria.
Kò tiẹ̀ need.
Hello láti Nàìjíríà.
Hello, hello.
Yes, sir.
Eléwọ̀n ṣe ṣẹ́ni bí Sanwó-Olú house ẹ̀ gangan là ń lọ.
Orí ẹ ti wà lórí speaker o. Èèyàn tó sọ̀rọ̀ yẹn wà lórí speaker o. Speaker o, ṣe mọ̀ pé wà lórí speaker? Wọ́n bá lọ káwọn ẹ̀ lásán. Hello, caller.
Hello, ma.
Yes, ma.
Nǹkan tí mo kàn fẹ́ sọ sọ́rọ̀ yẹn ni wípé nígbà tí ẹ kò tí ẹ ṣe pé wọ́n jó ààfin solution lọ́wọ́ tá a wà yìí bọ̀, àwọn ọ̀dọ́ tó bá ti kú yìí. Kẹ̀dẹ̀rẹ̀ látìgbà tó ti jẹ́ wípé bàbá àgbọ̀hún bàbá Sunday Igboho, àgbọ̀hún wọn mọ́. Ló bá tún kẹ̀dẹ̀rẹ̀ pé owó protest kan tí wọ́n ṣe lánàá tí wọ́n ṣe tí Saheed Òṣùpá lọ síbi rẹ̀. Wọ́n kọ message, Saheed Òṣùpá sọ̀rọ̀ níbi ibẹ̀ lọ́jọ́ yẹn wípé bọ̀dá Sunday Igboho, bọ̀dá. Gbogbo àwọn báyẹn àlè jókòó títí wọn kó dìgbà tí àwọn bá bá jáde. Gbogbo wọn kò sí ìkọ̀kọ̀ tí wọ́n fẹ́ ṣe. Even bàbá Gani Adams gan pẹ̀lẹ́ ọjà sílẹ̀ tán ní Oòduà One Voice.
Kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ṣó ti yé yín mà? Ìkan tèmi kàn fẹ́ sọ ní pé kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá ní tilé toko ká pawọ́pọ̀, ká jàjà yìí fúnra wa, ká jàjà yìí fúnra wa, ká jàjà yìí fúnra wa, ká dẹ̀ pé bàbá Sunday Igboho kí wọ́n dìde, kọ́ má tiẹ̀ gbọ́ nǹkan tí èèyàn kankan sọ, nítorí pé enemy of progress ni wọ́n.
Ẹ ṣé gan ni, ìyá mi.
Wípé ó ti délẹ̀ báyìí, ọ̀rọ̀ mi ò jù yẹn lọ mà o.
Ẹ ṣé gan ni mà, you are welcome ma. Ẹ fún àǹfààní, màá tuntun sọ lẹ́ẹ̀kan, bàbá Sunday Ìgbòho tí gbogbo wa ń dúró dè pé àtijọ́ yìí, ẹ béèrè fún wọn la, ẹ wá pàdé wọn aago 6 Nigeria time tá a máa ń ṣe show. Gbogbo any kind of question tí ẹ bá fẹ́ bi wọ́n, ẹ wá pàdé wa ní orí show yìí lọ́la ní aago 6 Nigeria time, 7 p.m. German time. Wọ́n á máa wà ń bì. Ẹ má flag show náà. Kí ló ṣe yín náà? Kí ló ṣe yín tẹ̀ ń flag? Hello, caller, ẹ kálẹ́.
Fún ètò.
Yes sir.
Ọkọ tèmi ni Ọlọ́wálé láti ìlú Portugal.
Ẹ káàbọ̀. Ẹ má sọ̀rọ̀ yín, ẹ má sọ̀rọ̀ yín.
Ìṣẹ́jú 12 tí mo fẹ́. Bẹ́ẹ̀ ni, nílẹ̀ Oòduà, ẹ bá pẹ́ ànígbà Oòduà.
Ẹ ra yóò ṣe Oòduà, Yorùbá nation no more Oòduà, we are no more Oòduà, Yorùbá nation.
Ẹ mú lé ní báyìí ní gbogbo Yorùbá nation a máa gbà á. Ẹ wò kọ́ ló ṣẹlẹ̀ báyìí lónìí ní Onílé police station, wọ́n pa ọmọ Yorùbá wọ́n ní wọ́n pa ọmọ, wọ́n pa pààyàn méjì. Tí gbogbo ló ṣẹlẹ̀ báyìí tó máa ṣọ̀rọ̀, wọ́n máa bọ́ sí ogun láti ní Yorùbá sì máa jáwọ́ láti ní.
Ẹ ṣé gan ni, thank you.
Àdúrà àtẹ̀ńtọ́
Ẹ ṣé gan ni, thank you sir. Ẹ bá wa drop látọ̀dọ̀ yín. Hello from Nigeria. Hello.
Hello.
Hello láti Nigeria.
Hello.
Yes sir.
Hello.
Yes sir.
Ẹ kalẹ́ hàn.
Ẹ kalẹ́. Hello. Hello láti ibo? Hello. Hello. Hello.
Hello.
Hello, ẹ kálẹ́ o, ẹ bá wa dá sétò. Yes sir. Hmm? Okay. Hello. Hello, caller. Hello. Hello. Ẹ wo, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Tẹ́ bá mọ̀ yìí pé ẹ tí ready láti sọ̀rọ̀, you don't need to be calling. Ẹ jọ̀ọ́, kẹsẹsẹ kàn ṣe wá gbé kọ́ yín, kẹsẹsẹ máa wá. Ah, hello. Ẹ mọ̀ yìí pé ẹ tí ì ṣetán, why disturbing? Ẹ jẹ́ káwọn tó ti ready ká lè gbé call wọn. Yẹn ò sí mọ́. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ń ṣe ọjọ́, kò ń ṣe ó kọjá ọ̀rọ̀ rádaràda o. Abẹ̀mí àwọn ọmọ yẹn là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ ká jẹ́ mọ́ nǹkan tájọ́ ń ṣe o, mo bẹ̀ yín. Hello. Hello. Oh God. Hello, ìyá. Hello. Àbí kò yẹ ẹ mọ̀ ṣe ni ẹ fi wọ́n lẹ̀. Hello.
Hello. Ẹ ra màá o.
Ẹ kalẹ́.
Yes ma. Lórí ètò Yorùbá tí wọ́n ń ṣe yẹn. Àwọn ìjọba kà làwọn olórí ta ní o, kà ní gbogbo wọn.
Ẹ jọ̀ọ́, solution ọ̀rọ̀ pé ìkà ni wọ́n à nídìí ẹ̀ mọ́, gbogbo láti mọ̀ pé kà ni wọ́n. Lọ́wọ́lọ́wọ́ èmi àníkẹ́ dá sí, kò ń ṣe ọ̀rọ̀ kẹ́ ṣẹ̀ṣẹ̀ sọ ìkà ni wọ́n, gbogbo wa láti mọ̀. Ẹ sọ̀rọ̀.
So nǹkan tá a lè ṣe ni pé kí ni ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fáwọn àwa youth, so ká lè jà sí kò. Ìrànlọ́wọ́ là ń fẹ́, ẹni tó ní ìrànlọ́wọ́ kán ràn án lọ́wọ́ ká lè jà yìí àsìkò tí kí ní máa dúró. Àwọn èèyàn nìkan dìde á ràn wá lọ́wọ́ o, ká lè jà o.
Ẹ ṣé. Ìyá mi Òṣàtọ́lá, ẹ pè wọlé, ẹ pè wọlé. Hello from UK. Hello from UK.
Hello. Hello.
Hello, à ń gbọ́ yín mà.
Hello, ká.
À ń gbọ́ yín.
Hello.
Kẹ wá pé kẹ dúró yẹn mi ní time, sorry gan. Kò ń ṣe network ẹ̀yin èèyàn mi, àwọn èèyàn fọ́nì gan, tó bá ti pè wọ́n á wá dúró, wọ́n á ṣẹ̀ṣẹ̀ máa time. Tó bá jẹ́ pàwọ́ la wà níbi táwọn ọmọ tó ti ń pa àwọn ọmọ yẹn, àmọ́ nǹkan tó yẹ ká ṣe sórí fóònù yẹ ká ti máa ṣe rádaràda ni.
Nǹkan tó máa fún wọn ní wípé ẹ jẹ́ kó máa lọ sílé wọn lẹ́yìn kan wọn. Tó bá tó ká ẹ kó.
Ẹ má sọ̀rọ̀ yín, mò ń gbọ́. Èyà.
Ṣé tó yẹ yín tó lọ ṣe ní gbogbo àwọn tó kọ tẹ́lẹ̀ kò ń bí wọ́n máa disturb wọn àtàwọn chief of staff tó bá lè pé ilé àwọn ọlọ́pàá bọ́ ọ̀tà pé kí ló dé nira yìí pẹ̀lú àwọn gbogbo ọmọ òun pé àwọn kọ́ ló lágbájá báyìí ní tó dé kó lóye burúkú ni gbogbo wọn. Ètò bẹ́ẹ̀ káwọn ọmọ wọn wà ń ta kẹ́kọ̀ọ́ ń jẹ wọn ni tó jò ń pa wọn tó ń pa wọn bó ṣe pa ọmọ ọlọ́mọ ni. Ká wọn bọ́ ọ̀tà ìgbà èmi ni wọn gan kò bí òkú òdọ́mọ mọ́ láti ìgbà ní báyìí fẹ́ ká lọ wọn ta. Ẹbí yóò lè bá ìyàwó Tinubu kò bí kò yẹ kó pa àárọ̀ kò lè ká kò mọ pé kí ọ̀nà lè bọ́ lóògùn tó lọ jú.
Ẹ ṣé.
So kí lẹ expect?
Ẹ ìyá mi, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí èèyàn ní Nàìjíríà, kí ni advice wo lẹ lè fún wa pé ká ṣe lọ́wọ́lọ́wọ́ yìí? Kí ni contribution, kí lẹ lè contribute, kí ni ká ṣe?
Advice ẹ̀ ṣe ní ó ní ẹ gbogbo àwọn ọba yẹn máa lọ sílé wọn, òrùlé wọn kọ́ máa lọ pariwo ńbẹ̀ ẹ̀pẹ́ tí tẹ́ ẹ̀rú ti pé kí ló fẹ́ ṣẹlẹ̀ next nsìn tá a bá tún lọ sílé pariwo lórí báyìí, ọmọ àgbogbo máa bọ́ta gbogbo oúnjẹ lábẹ́ Tinubu, gbogbo wọn ní àwọn èèyàn burúkú ni wọ́n, gbogbo wọn ní.
Ẹ̀yà.
Wọ́n á sọ̀rọ̀, wọ́n fi tẹ̀ sí ṣe ní ẹ̀wẹ̀ tí nígbà tó pariwo síta, kí ló lówó mọ́ ń pa ẹ̀ àṣírí tó ṣe àrí òye yín kọ́ pariwo síta, kọ́ yẹ̀yẹ̀ kọ́ máa jọ tí wọ́n kiri.
Kọ́ lọ sílé gbogbo àwọn ọba Yorùbá, kọ́ lọ sí palace àwọn ọba, ẹ lọ sí palace, ẹ lọ sílé àwọn ìjòyè, ẹ lọ block ibẹ̀.
Àwọn ọmọ kọ̀ọ̀kan wọ́n wà nínú.
Bẹ́ẹ̀ ni, ẹ lọ ilé ìjòyè ẹ gbogbo ẹ lọ ní ẹ fọwọ́ pàrọ̀ kò sáwọn ọ̀gá wọn. Kí ẹ lọ́wọ́ bọ́ kàkà ìbí kọ́ o, lágbájá ni o. Ẹ lọ ká ẹkú tì mọ́lé, ẹ̀ka mọ́lé, gbogbo wọn sì wà Nàìjíríà, wọn ti travel. Òye yìí kan tí mò ń sọ.
Ẹ ṣé gan, thank you.
Gbogbo Sanwó-Olú tí ó fi ara ẹ̀. Nísìnyí ó ní.
Ó ṣẹlẹ̀ wọ́n rán ní owó ìkókó tí ẹ̀ṣẹ̀ ń yọjú pé ìwà bá mi. Ṣùgbọ́n
Ó ti gbọ́ òórùn pé ọ̀pọ̀ ṣe ara wọn mí business ni. Mo náà jẹ́ bọ́ta sódì ẹ̀ gbogbo Fàlàúsà ni ẹgbẹ́ kó sẹ́nu ọ̀nà ọ́fíìsì wọn. Ọ̀pọ̀lẹ̀ báyìí kẹ́lẹ̀ wọ́n bí ẹ̀wọ̀n ta ló.
Ẹ ṣe
kí ẹ lọ́ máa jẹ́ wọ́n pé kí n tó ṣẹlẹ̀ gangan lélẹ́yìí. Wọ́n á rí pé eré òṣèré ṣeré.
Ẹ ṣe, ká lè gbé kọ̀lẹ́ lómi. Thank you very much, my beautiful sister. God bless you. Hello.
Hello.
Hello, ẹ kalẹ́.
Hello.
Ẹ kalẹ́ sà.
Hello.
Yà ṣé lórí ètò Yorùbá yẹn yìí? Hello?
Kí lẹ wí?
Hello, ṣé ètò program táwọn lórí live lórí Facebook ẹ̀ sóhun lélẹ́yìí?
Bẹ́ẹ̀ ni, Dara Talk Show ó ní.
Aha. Ẹ wo, ṣé rí nǹkan tẹ́mi tí mo fẹ́ sọ pẹ̀lú ọ̀rọ̀ yìí bí mo ṣe ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí sìn.
Ní Mushin, wọ́n lọ́lọ́pàá The protest gan tí àwọn èèyàn ń ṣe pé káwọn ọlọ́pàá, káwọn sójà ìkọ́ má pa wọ́n.
Hello?
Wọ́n lọ Nigeria government over the whole world, all the international community, we need you in Nigeria. Federal government are wasting our youth's life. They are killing them. Our youth have come out against SARS, EndSARS, ex-police brutality. But to this very moment, Nigerian government are still asking the SARS and the police to be killing them. Today, they have killed almost 20. They have peace protest. No fight, no quarrel. The federal government has sent thugs among inside them to mingle with them so that they will not know that they are the one behind the whole thing. But thank God the whole truth has come out. Federal government and the Obas of Yoruba sent thugs inside to mix with the peaceful protest from the youth in Nigeria. They refuse. I have to go now. I'll see you tomorrow. Màá rí yín. Sunday Igboho máa wá sórí show yìí lọ́la. Ẹ bá wa dá sí iṣẹ́ ti gbọ́. Thank you very much. I have to go now. Love you all. Thank you. God bless you.